Ilé ti yá nìyẹn.
Àánú ti ṣetán, church mo ti ṣetán. Wọ́n á wò pé bóyá ẹ lè gbé mi dójú ọ̀nà.
Èmi rò pé bóyá ẹ ti ń ṣiṣẹ́ inú ilé Olúwa yẹn pé ẹ̀yin ni gbogbo ilé Olúwa ní wọ́n wà ní kíá ẹ̀ bóyá ẹ ti ń ṣiṣẹ́ nìyẹn.
Ẹ fi yẹn lẹ̀, gbogbo àwọn tó ilé Olúwa wà ní kíá ẹ̀ pọ̀. Ìbọn ọ̀nà ọ̀dọ́ wa lẹ máa gbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbé mi dójú ọ̀nà ẹ jọ̀ọ́.
Hello madam.
Alàgbà.
Hello madam.
Pásítọ̀ ní kí n sọ fún yín pé kẹ́ ẹ dúró pé workers meeting wà.
Èmi náà rán ẹ sí bẹ́ẹ̀ búrọ́ solo.
Ẹ̀yin ni wọ́n ní kí n sọ fún sà.
Ní pásítọ̀ ní kó sọ pé workers meeting wà.
Bẹ́ẹ̀ni sà.
Wo kémi gan kí n bá má work ni mo ṣe fẹ́ try láti bá wọn dé ìyànà lé mi, kò sówó ọkọ̀ lọ́wọ́ mi, ẹni tó fẹ́ gbé mi délé rè wọ́n mọ̀ pé mi ò ń ṣọ̀lẹ́ ní ṣọ́ọ̀ṣì. Sọ fún pásítọ̀ pé mo ti lọ lé.
Bọ̀ pásítọ̀ ní kí n sọ fún yín pé ẹ̀yin lẹ máa darí meeting ni sà.
Elijah.
Yes sir.
Ṣé mi ni mo pa Jésù?
No sir.
Ẹbí kì í ṣe mi. Sọ fún pásítọ̀ wípé mo ti lọ lé, wọ́n mọ̀ pé bí ó bá tún di Sunday mò ń bọ̀, máa ṣiṣẹ́, kò sówó wò mọ́tò tó fẹ́ gbé mi ti start. Àwọn ti start, àwọn ti start.
Yes sir.
Madam, madam o.
Bàbá kánsẹ́lọ̀.
Àwa nìyẹn.
Ẹ ti dé.
Bẹ́ẹ̀ni.
Ọjà mélòó leléyìí? Ọjà mi ò tí ì pé.
Márùn náà mo bá ń bi tẹ́ ẹni lọ rè kẹrù.
Márùn bíi ti báwo? Ọjà mẹ́fà mo ní kẹ́ bá mi kó wà náà.
Ẹ mẹ́fà lẹ́yìn pé, àmọ́ ńgbà tí mo débẹ̀ márùn mo bá.
Bàbá.
Nígbà tí èyí sọmọdé ẹdún ẹdún ṣé bí mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí í bá yín kó nǹkan márùn tí mo bá ń bẹ̀rẹ̀, ṣé mo fẹ́ gbé ọjà lọ rèé ta ni àbí bí?
Ọ̀tá ajé ni yín bàbá.
Ọ̀tá ajé báwo? Ṣé mo fẹ́ lọ rèé ta ọjà ni?
Mo ti rí Lára yín tipẹ́tipẹ́, mi tètè fura ni.
Ṣé mo jalè rí? Mo jí ẹrù yín rí? Márùn tí mo bá ń bẹ̀rẹ̀ òun mo sì kó yìí.
Bàbá, ṣé mo pé nǹkan tẹ́ ṣe yìí ó bí mi inú gidigidi gan.
Inú ṣe máa bí yín gbà tó jẹ́ kọjá.
Inú mi ló ti bí mi nígbà tí mo sọ fún yín kẹ́ tó lọ pé ọjà mẹ́fà, ẹ wá lọ kó márùn wá.
Àṣé bí iye tí mo bá ń bẹ̀ náà mo rí yìí.
Ẹ tún bá mi ń jiyàn àbí bàbá?
Àbúrò yìí tí mo rí ni mo rí yìí kẹ́lẹ́.
Bàbá ẹ ń jiyàn.
Àdé ní èjì ẹ̀ta ẹ̀rí tí mo rí ni mo bá jí.
Àgbàyà ní bàbá, ọ̀tá ajé dẹ̀ ní yín pẹ̀lú. Kí ló dé gan-an? Ẹ fẹ́ mú
Obi angẹ́lí àbí kí ni wọ́n
Kí ló dé?
Kí ló dé? Kí ló jọ kí ni?
Ọ̀gá mi ni mo.
Kí ló dé tó láti gbà létí?
Òun ló lẹ́yìn à ń yanjú ọ̀rọ̀ lórí ẹrù tí mo bá gbé ni.
Wọ́n nígbà tó gbọ́ sókè tó gba etí yìí. Nírú eléyìí.
Inú ló ń bí, jọ má bínú, ìyá pọ̀ sí mo fọlọ́ pé.
Tó bá gbé ọwọ́ yẹn sókè, ò ní gbé sísàlẹ̀. Kò ní wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àní kò jọ jẹ́ ká yanjú ẹ̀.
Mi ò fẹ́ jẹ́ bínú o. Ẹ fẹ́ jẹ́ bínú o.
Òun gan náà ò gbọ́dọ̀ bínú.
Gbọ́dọ̀ bínú kí ni? Kí ló ń ta tó pè ní sáràtà? Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà?
Ẹ ṣé.
Tó torí ẹ gbáyàn létí.
Ẹ ṣé.
Ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́ ẹ̀kọ́ ẹni tí ò ní irú ẹni ò lè mọ iye ẹni.
Àló ti tó.
Kò lè mọ iye ẹni.
Ó rò pé àló rò pé kò jábọ́ àbí Àní kò já yanjú ẹ, jẹ́ ká yanjú
Ẹ wọ, ó yà lè. Ẹjọ́ ẹ̀kọ́ ẹni tí ò ní irú ẹni ò lè mọ iye ẹni.
Lórí ọjà ni èmi ò lẹ́kọ̀ọ́.
Ò lẹ́kọ̀ọ́.
Ẹni tí ò ní irú ẹni kò lè mú ẹ fi ọkọ bú mi àbí? Ẹnu ẹ̀ náà lẹ́yìn náà wà yẹn. Torí ẹni tí ò bá ti firun dúdú ṣiṣẹ́, ó ti di dandan kó firun funfun ṣiṣẹ́ tó bá dàgbà. Ẹ rí wọn irú ìró ń borùn.
Mo ti gbọ́. Ẹ wo gbogbo ohun tó bá wù yín ni kẹ́ ẹ ṣe. Ilé ayé yìí ò le. Kò burú.
Pẹ̀lẹ́, ilé ayé yìí le, kódà ó le ó yí ju awọ lọ.
Èmi mọ ń tẹ́ ro tẹ́ fi pé irú èdè yẹn. Ẹ ṣé erí kù ní máa rí báyìí lọ? Ó sì máa dáa. Ohun tí mo máa ń sọ fún yín ní gbogbo ìgbà ni ẹ jẹ́ ká fọkàn sọ́dọ̀ Ọlọ́run pé ìgbà yìí máa yí padà. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á gbàgbọ́ pé ilé ayé yìí ò le.
Mo ti gbọ́, kò ní lè mọ́ wa láàmú. Ah, dúnà, mo ṣàkíyèsí o. Ǹjẹ́ ìwọ ti wá jẹun báyìí?
Oúnjẹ mi ò jẹun. Gbogbo ohun tó wà nílé náà ni mo filẹ̀ fún yín pé kẹ́ jẹ. Àbí ẹ̀yin tẹ́ ti ṣe wàhálà lọ látàárọ̀, ṣé ẹ wá padà wọlé màá wá ní kò sóúnjẹ fún yín?
Gbogbo oúnjẹ tó wà nílé ló gbé fẹ́mi tí wọ́n ò dẹ̀ jẹun. Àtọ́kẹ́, obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọ̀gá o. Nígbà gbogbo o kì í ṣe bí ìgbà tó jẹ́ pé ìyàwó ló jẹ́ sí mi. Ṣé ló máa ń ṣe bí ìyá mi? Àbí ṣé ìyá kan tó lè nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ kọjá ìfẹ́ irúfẹ́ tó ní sí mi ni? Kò sí. O nífẹ̀ẹ́ mi o, Ọlọ́run, àfi tí n bá fẹ́ gbẹ̀ṣẹ̀ lókù ni màá sọ pé ìwà Àtọ́kẹ́ ò nífẹ̀ẹ́ mi.
Ó kúkú nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n lójoojúmọ́ àdúrà tí mò ń bẹ Ọlọ́run ni pé k'Ọlọ́run ṣàánú mi, kó ṣe oore ọwọ́ ẹ̀ fún mi, kó tètè dá mi lóhùn lásìkò, kí n lè san ọjọ́ fún ẹ, kí n lè san oore fún ẹ, torí obìnrin téèyàn ò gbọ́dọ̀ gbàgbé òun ni ẹ́.
Ọkọ mi, Ọlọ́run máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Èmi mọ̀ pé kò gbàgbé wa. Mo mọ̀ pé ìgbà yìí máa yí padà. Mo mọ̀ pé ó máa ṣe fún yín. Tó bá dẹ̀ ṣe fún yín, mo mọ̀ pé ẹ ṣe fún mi. Mo mọ̀, èmi náà mọ̀.
Dandan.
Àbí ṣé kò dá bí mo ṣe nífẹ̀ẹ́ yín ni?
Ah, ó kúkú dáa, ó dáa. Even gan mo ro nǹkan kan sórí bí wọ́n ṣe nífẹ̀ẹ́ mi, ọkọ àtìyàwó tán bá nífẹ̀ẹ́ ra wọn, tọkọ yẹn náà dá ìfẹ́ yẹn padà, táàrin àwọn méjèèjì sì gún régé, tí wọ́n á fọkàn kan sọ́dọ̀ Ọlọ́run, ó pẹ́ ó yá, ọkọ yẹn á ṣàṣeyọrí, á dẹ̀ kó ran ìyàwó ẹ̀.
Èdè tí mo fẹ́ máa gbọ́ lẹ́nu yín gangan nìyẹn, àṣeyọrí yẹn gangan. Lágbára Ọlọ́run, lágbára ẹlẹ́dàá mi báyìí, ẹ dẹ̀ máa ṣàṣeyọrí yẹn.
Olùṣọ́lá nìyẹn.
Ah, ẹ wá, ẹ wá. Ògì tí mo pọ̀lẹ̀ fún yín kọ́ ẹ̀ ní mu ni.
Ẹ po ògì lẹ̀ fún ta ni?
Fún yín ni. Ṣé ẹ̀ ní fi nǹkan kan sínú kẹ́ tó jáde láàárọ̀ ni?
Ẹ ìyá pọ̀ sí ìyẹn ni pé wọ́n ṣì lè po ògì lẹ̀ fún mi láàárọ̀ yìí.
Ṣé mi wà ní fọ́kọ mi lóúnjẹ kó tó jáde nílé?
Ee, má ṣe o, ẹ rí kẹ ọkọ, ìwọ lè pògì lẹ̀ fún mi ló di òru lèmi pẹ̀lú ìwọ́sùn ni mo fẹ́ rọ́ọ̀lù ẹ ló kọ́kọ́ mọ́wọ́ mi ló kákó bàbá pọ̀ sí ẹ fi mí lẹ̀. Mo ti ẹ̀rù bóyá ọrùn yọ ẹ lẹ́nu, mo tó fẹ́ ragàmbú ẹ lẹ́lẹ́kejì orí bó tún ṣe ṣe pé kí n ṣàfihàn ẹ lẹ̀ ṣá. Mo wá bọ́ ọ̀tà ní ìsìn oníwọ̀ gbóúnjẹ lẹ̀ gẹ́gẹ́ bí ìkẹ́ ọkọ, àbí?
Bàbá pọ̀ sí i.
Ẹ ṣe o, àti yóò.
Ah ah, kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí nígbà tí mi ò ń ṣe ìyàwó àná? Ṣé bí mo ṣàlàyé fún yín, mo ní mò ń ṣe àdúrà ọlọ́jọ́ 7 kan lọ́wọ́.
Tí wọ́n bá ń ṣàdúrà ọlọ́jọ́ 7 lọ́wọ́, bí tí wọ́n ti yan àdúrà fún ẹ pé kó o ṣe yẹn, ṣé wọ́n wí fún ẹ pé bẹ́ẹ̀ bá ti ń ṣàdúrà ọkọ yín ò gbọ́dọ̀ súnmọ́ yín, àbí ìwọ fi kún ọ̀rọ̀ wípé àdúrà tí o sọ fún mi pé o fẹ́ ṣe yìí o, ẹ̀ní lè súnmọ́ mi o? Bí èèyàn bá tiẹ̀ dẹ̀ ń ṣàdúrà ó póríṣiríṣi. Ṣebí tó o bá ṣe ìṣínú ẹ tán nírọ̀lẹ́, ó ti padà dìyàwó ilé, ọkọ ilé ò lè súnmọ́ ẹ mọ́, àbí?
Ó dẹ̀ má bínú, ẹ bá mi faradà ọjọ́ 7 ìgbà mélòó ni ó fi pé?
Dànsákì ẹ.
Ẹ má bínú.
Ẹ ṣe.
Ẹ wá ń ògì yín.
Ẹ rà ara mi yá, aláàárẹ̀ ló mú ògì, èmi ti wà òkè. Màá bí tí mo ti ń ti nǹkan, màá wá nǹkan ra jẹ, jẹ búrẹ́dì màá jẹ.
Ẹ ṣì ń bínú ni. Ẹ bá ògì yín lẹ̀ o, ẹ bá ń lẹ̀ o.
Ẹ wo gbogbo kíní ló ń jẹ mí lẹ́sẹ̀ báyìí, ẹ̀ lè jẹ́ ká lọ.
Come on, come on, come. Eh, don't give me that. Ṣé torí pé mò ń wọ ẹ ní lecture room látàárọ̀ tí mi ò sàn kankan?
Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ sọ pé tó bá ti kúrò lecture room, a máa gbàbẹ̀ lọ sí show. Kí wọ́n lè expect pé kí n wọ̀? Ṣé nǹkan tí mo wọ̀ yìí ò dáa ni?
Ìgbà táwa sọ pé a máa gbàbẹ̀ lọ sí ṣe nǹkan tó yẹ kó wọ̀ lélẹ́yìí? Àwa náà la dẹ̀ máa sọ pé àwọn ọkùnrin wọ́n rape obìnrin. Ṣáṣọ ní í so wọ̀ yìí. Àbí tèmi náà bá di ọkùnrin, mi ò ní túṣu désàlẹ̀ kòkó ẹ.
Ẹ rí bó ṣe dàbí kọ́ńbẹ̀, ṣáṣọ ló wọ̀ ọ́ lábẹ́ àkísà.
Ó pín pẹ̀lú nǹkan tó wọ̀, ṣé wọ́n ló ra aṣọ fún ni? Àbí wọ́n ni boyfriend ẹ̀? O tẹ̀ mind business ẹ̀.
Àbí o, I wonder. I wonder.
Jọ ṣoṣà lówó mọ́tò tó máa gbé ẹ dé hostel, torí mi ní sanwó mọ́tò ẹ o.
Bí ò bá mi sán, ìbí tó máa bá mi sán.
Ibi what? Ṣìngbọ́n.
Ó dẹ̀ jọ́ lẹ́nu.
Jẹ́ ká lọ.
It's okay.
Ọ̀rọ̀ yìí àbí?
It's okay, it's okay, it's okay. Kí ló máa ń ṣe ẹ̀yin bẹ́ẹ̀ yìí gan-an? Kí ló máa ń ṣe yín? Ṣé mi sọ fún yín láti ìgbà tá a ti kúrò ní lecture room? Mo ní ká ẹ jẹ́ ká máa lọlé. Ẹni o, pẹ́pẹ́ ṣẹ́ o, ṣé o kan wà o, kíní kan kíní kan. Alọ́wọ́ ṣé ò tán sí yín o, ẹ̀rù owó mọ́tò sàn ó ga lára yín. Tó máa sanwó mọ́tò yín.
Ẹ ṣe, ẹ ṣe.
Ẹjọ́ yìí ti pọ̀ jù. I'm tired of you. It's okay.
Ó ti tó.
Ẹ jẹ́ ká lọ. Wàhálà yín pọ̀, wàhálà yín ti pọ̀ jù, ẹ ṣáà jẹ́ ká lọ.
Hi. I'm cool.
Bẹ́ẹ̀ lọ.
À ń lọ sí Lead Hostel.
Oh. Ok, ẹ wọlé, jẹ́ gbé yín.
Ẹ jẹ́ wọlé, ẹ kú náwó mọ́tò.
Now listen, kí ló tún ní mo ṣe?
Wọ́n làwọn ti change.
Mi ò change. I'm still myself.
No, Gbọ́láhàn ti change. Gbọ́láhàn, kí ló tó ń ka chat mi tó kì í reply?
Mo nílò battery ni.
Ò ń change DP.
Network ni ẹ̀ náà.
Gbọ́láhàn, ò ń send broadcast.
Àti broadcast. Sori broadcast tó fọ́ nísìnyí pé tó bá send broadcast nsìn, network máa delay ẹ̀ nígbà bí abẹ́ ọjọ́ kẹta ọjọ́ kẹrin kó tó dé bá fẹ́ lómi. So ìyẹn ṣe big deal.
Mo rí last ní lórí WhatsApp.
Ẹ ò lè rí náà.
Gbọ́láhàn, please.
Wo kí gangan ló fẹ́ gangan sìn, kí ló fẹ́?
Please, Gbọ́láhàn, dáríjì mi.
Ó ṣe mí náà.
Okay, tí mi bá ṣe, okay, give it to me.
Kí ni ẹ?
You know what I'm talking about.
Wo mi mú débi, ó wà nílé.
Please, no.
A ní mo gbẹ́ sílé, mi ò mú débi, mo gbẹ́ sílé.
Okay.
Kí ni? Wò tá la wa, wò tá la wa.
Àtọ̀kẹ́, ṣé pé mi ẹni jọ jókòó mọ́ sọ̀rọ̀ báyìí?
Ṣé ọmọdé wa lẹ́yìn ni?
Kí ló dé?
Ṣe ṣẹ̀ṣẹ̀ ń ṣòwò obìnrin ni? Ẹ̀yin ò mọ̀ wípé tóbìnrin bá sọ pé rárá fọkùnrin, rárá yẹn ò ń jó òótọ́ délẹ̀. Ẹ̀ mo kàn fẹ́ gbé ẹlẹ́mìí sókè ni.
O.
Mo ti wá dé fún ẹ báyìí. Gbogbo àrà tó bá wù ẹ́ ni kò fi mí dá.
Yóò dáa fún ẹ.
Ọwọ́ ẹ ni mo wà.
Ẹ wá wò, ẹ̀rù wá bá ẹ̀mí náà o. Gbẹ́ngbẹ́ mo wà bí òkè. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Kíákíá báyìí náà ni.
Kí ló tó kù? Wo ẹ̀rù obodò, ẹni tí ó wọ́dọ̀ lóminú nǹkan. Kò séwu lẹ́gbẹ̀rún ọkọ, àfà ẹ̀dùn ọbẹ̀. Ẹ wá, ṣùgbọ́n mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Ìbéèrè náà ṣe díẹ̀ o. Ṣé n rò pé ọkọ rẹ lè tapá yìí dáadáa mọ́ kó ṣe sákìtì dáadáa? Iye báwa ṣe wà ní ló jẹ́ n sọ bẹ́ẹ̀ bí irú àwa yìí.
Jinadu, Jinadu, mi ò fẹ́ o. Gbogbo nǹkan ni mo gbà. Mi ò gbà kéèyàn fi ọkọ mi wọ́lẹ̀ rárá. Mi ò fẹ́ wọ̀ sí fọkọ mi o. Ṣé mo gbọ́kọ mi wá síbí báyìí ni? Tó bá wà láàrin èmi àti ẹni kò jẹ́ ká sọ. Mi ò fẹ́.
Àtọ̀kẹ́, ó ti yá ń bínú. Àwàdà ni mo bẹ́ẹ̀ ṣe. Ó dáa, mọ́ bínú.
Àwàdà yẹn ti le jù ní tèmi, ó le jù, ó le jù.
Ó le jù. Ṣó ti yá ń bínú ni? Text mama. I text mama. Màá bínú jọ. Màá bínú, eré ni mò ń ṣe. Eré mò ń ṣe. Ẹ ó dáa, mo tó fẹ́ mú kí a kò jẹ́ ká lọ. Àbí báwo ni?
Kò ní ìdí kí n mú mọ̀, já wọlé, já wọlé.
Jọ mò ń bọ̀, mò ń bọ̀. Hello. Níbo? Níbo? Ah, mò ń bọ̀ báyìí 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 báyìí. Yé yé, ẹ dákun. Àtọ̀kẹ́ o. Gbà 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 gbà, dákun sanwó ọtí tá a mu. Ṣé o ti gbọ́? Wọ́n ní ọmọ mi kan ní accident nsìn. Ibẹ̀ ni mo fẹ́ lọ yìí. Ní màá pè ẹ́, màá pè ẹ́ jọ. Màá pè ẹ́ jọ torí Ọlọ́run.
Ṣé lẹ́ni ló máa pè Aṣáṣì máa ríra lẹ́ni.
Àní màá pè ẹ́.
Hello.
Hi.
Ṣé rántí mi?
Bọ́láhàn àbí?
Oh yeah, Bọ́láhàn. Báwo?
Ó fine. Adúpẹ́ ọjọ́.
Oh, Olúwa ló ṣeun.
Ṣùgbọ́n Tọ́lá ṣe ò sí nílé báyìí.
Oh yes, èmi náà mọ̀. And ìwọ gan ni mo wá rí.
Èmi?
Hmm?
Ó tiẹ̀ ní kí n jókòó.
Ẹ má bínú, ẹ lè jókòó.
All right, thank you.
Má bínú.
So,
kí ni mo lè offer yín?
Anyways, for now, I'm well, okay. So, wọ́n náà jókòó now. Kí ló dé tó jókòó tó kọ̀yìn sí mi? Ṣe bí ojú ló wà?
Ẹ wo, mo ti wà òkè, mo ṣe jókòó yìí.
Okay, tó bá insist. Ṣórí ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ kò pọ̀. And mi ní fẹ́ waste time ẹ. I want to go straight to the point. Láti ìgbà tí mo ti rí ẹ pẹ̀lú Tọ́lá ṣe the last time yẹn, mi mọ̀, there's this strange feelings that comes with it. Mo kàn rí pé mo kàn bẹ̀rẹ̀ sí máa ronú nípa ẹni and I can't stop thinking about you. Then you just dominate my heart. So, mo fẹ́ pé well, since tí mo like ọmọ yìí, kò sí nǹkan tó máa dá mi dúró láti máa wá sọ fún ẹ. So, to my mind, I will make me àti ẹ, kájọ, I'm talking about kájọ wà like, yeah.
Ẹ̀yin ọkùnrin ṣá, ẹ ṣá fọ́ ni. Ah ah, ẹ dúró ná, ọjọ́ lèmi àti yín mọ́ra náà. Tẹ́ ti ń sọ fún mi pé ẹ nífẹ̀ẹ́ mi. Ṣé bẹ́ẹ̀ ló ṣe sáré ṣe kinní ni?
Well, you see, ọ̀tọ̀ ni pé kò pẹ́ tá a mọ́ra, but ìyẹn really matter. But and orí ìsọná, àwọn ọkùnrin burúkú wà, yeah. And àwọn ọkùnrin burúkú yẹn wọ́n ti bà àwa ọkùnrin gidi jẹ́. And but I still want you to give me the benefit of the doubt because I sincerely.
Ẹ wo, àtọkùnrin burúkú o, àtọkùnrin rere o, eléyìí tó bá wù kẹ́ jẹ́ ń bẹ̀, ẹ jọ̀ọ́ tí ọlọ́ mi ráyè fún yẹn báyìí, ẹ jọ̀ọ́.
Okay, tó bá ní kò ráyè báyìí, ìgbà ló máa ráyè.
Ẹ wo, mo ní nǹkan tó pọ̀ láti jẹ, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ṣé mo lè dìde?
I know o tí lè dìde because o tí fún mi náà sàkàtì mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé kí n pọ̀ ń yẹn wọlé sá?
Ìyàwó, báwo ni babe?
Kò bá sọ.
Tó wà pa. Side wo ló ń lọ?
Side Àkóbọ̀.
Side Àkóbọ̀.
Yeah.
Jẹ́ kí n gbé ẹ débẹ̀.
All right. Thanks.
Thank you. Excuse me, Àkóbọ̀ lèmi náà lọ.
Ìyá mi lọ sákòbọ̀. Ah, kí ni wàhálà yín sìn? Ah, mi lọ sákòbọ̀. Ó yẹ kó tún máa bá yín sọ̀rọ̀.
Ìyá alájẹ.
Alájì.
Ọṣẹ wo mo wẹ̀ lẹ́nu ẹ̀ mọ̀ wá bá wa ẹ̀ mọ̀ yọjú sí wa ń ṣọ́ọ̀bù.
Ẹ wo, mo kàn ní ikú wá kí yín náà ní jàre.
Ẹ̀sìn ojú yín ló dùn wò ló ṣeré kété yìí.
Ṣé lóòótọ́? Ẹ ṣeun o.
Ẹ kí wọ́n á ní mo fẹ́ fi ṣe yín lálejò báyìí o. Àlejò ńlá rè o.
Àlejò tèmi yìí máa ṣe bí. Àlejò tẹ máa ṣe mí kì í ṣe bí o.
Ẹ ó yé mi náà, àmọ́ mo ń lọ Kútọ̀nù lálẹ́.
Lálẹ́ yìí, lálẹ́ yìí.
Ẹ tẹ bá wẹ́rì pé ọjà ti fìrò ní ṣọ́ọ̀bù, mo ní láti lọ ra àwọn ọjà pọ̀ tí mi nílò bíi jọ 2, bíi jọ 2, jọ 3 náà lọ.
Ọjọ́ 3.
Ẹ ó pẹ́ tán yányán náà ni màá padà.
Ọ̀làlẹ́dẹ̀ ń lọ.
Ẹ.
Ọjọ́ 3 náà ti pẹ́ jù.
Kí ló tó?
Bẹ́ẹ̀ni.
Àtọ̀kẹ́tọ̀kẹ́.
Ìta gbangba la wà.
Bíṣọ̀pù mi mo wà, èmi mo ní ṣọ́ọ̀bù tèmi. Ẹ ọ̀dà tí n bá ti dé báyìí, màá make arrangement. Èmi náà níbi tí mo ti máa ń ṣe fàájì o.
Mo jẹ́rìí yín. Mo jẹ́rìí yín.
Mo kàn jẹ́ alájí àgbà ní alájí tiwa náà.
Ó yé mi náà, èmi náà dẹ̀ máa dúró dè yín.
Ó dàbẹ̀ pé ẹnìkan bẹ ṣọ́ọ̀bù yóò fẹ́ rajà.
Iṣu náà fẹ́ rà, kí làwa ní lórí igbá tó ń fẹ́ rà báyìí?
Ibi tí bá ń bẹ náà láàmú ta, ẹ fọkàn balẹ̀ bẹ́ẹ̀, ẹ wo ibẹ̀ náà dáadáa ó ti dé.
Ìyá yìí ó ń dá mi lọ́rùn.
Ó dáa, ẹ fọkàn balẹ̀, mi nílò ju 2 days lọ.
Ó dáa kó.
Ọwọ́ kan wọ́n tó bá yá.
Peter for us.
Àtọ́kẹ́tọ́kẹ́.
Ẹ ṣe ọjọ́ mẹ́ta.
Kò ní jù bẹ́ẹ̀ lọ.
Bọ́lá ṣe mi understand nǹkan tó mean by this night ṣàbí.
O understand, right?
Mi understand.
Ṣé wàá tí Gbọ́láhàn máa communicate?
Of course we do. Ìwọ náà mọ̀ pa máa ń chat.
Ok. Ṣé o sọ fún mi kó ti dé level kí Gbọ́láhàn máa fi ẹ́ ṣe DP? Gbọ́láhàn máa ka chat mi, kò ní reply chat mi. Gbọ́láhàn tí mo ti mọ̀ sí pé tá à ń build relationship.
Ah ah, why tó fi ń ṣe bí novice báyìí? Ṣé béèyàn tó bá wù ló lè lò sórí DP ẹ̀? Ṣé mi mo ní kó lo picture mi sórí DP ẹ̀ ni?
Ó mà ti wá ní gut gan o.
Jọ torí Ọlọ́run, má tí nǹkan tí kì í ṣe tèmi mọ́ mi. Láyéláyé ẹ má tì mọ́ mi. Ṣé mi mo ní kó lò mí sórí DP ni? Má dàdọ̀tí sí mi lára o, má dàdọ̀tí sí mi lára rárá.
Sí, ẹni tí ò bá fẹ́ kàbùkù ẹ kò kí n gbọ́kọ ọlọ́kọ kó tó fẹ́ fi sán fún mi lélẹ́yìí. Ṣé wọ́n yàn ẹ́ sí mi ni? Mò ń bọ́ ẹ, mò ń raṣọ sí ẹ lọ́rùn, mò ń sanwó ilé ẹ. Ah, at the end of the day, wọ́n wá gba boyfriend mi. Ọlọ́run máa dà fún ẹ. Ìwọ olè yìí, gbọ́kọ́ gbọ́kọ́ ẹbí ẹ kọ́ ọ ṣò mọ̀ ṣọ pé wọ́n fowó tọ́ ẹ, ọmọ aláìníláárí.
Ah, èmi láyéláyé ẹ má bá mi dánrú ẹ̀ wò mọ́, láyéláyé ẹ má bá mi dánrú ẹ̀ wò mọ́. Ìwọ náà mọ̀ pé lére mo ti jáde, ẹni yìí ni mí, á dẹ̀ ní èèyàn lóòótọ́, a lè má lówó lọ́wọ́ kí àwọn kì í ṣe bíi tẹ̀tọ́ pé lébi tó ti jáde kò jọ ẹ́ lójú.
Tẹ bá jẹ́ ní ìyàwó bí àròwó fi tó ẹ wá school, idiot, wọ́n ní nǹkan tí màá ṣe fún ẹ ní
Ẹbí ẹ̀kọ́, ẹni tó bí sọ́jà ló, ẹni tó bímọ sọ́jà ló ní kó wá wò di o.
Mọ́mí, ṣé kò sí?
Kò yé mi.
Ọ̀rọ̀ ara mi sú mi. Ah! Ìbànújẹ́ ìṣáàní lójoojúmọ́. Ibi tó lù ẹ̀ ti ṣiṣẹ́, wọn láwọn asanwó fẹ̀yìntì láti bí ọdún 2. Wọn ò dáṣọ, wọn ò tiẹ̀ wá sanwó fẹ̀yìntì, wọn ò rántí olúwa ẹ̀. Ẹbẹ́ ni tí ó bá tiẹ̀ ní àgbẹ́kẹ̀lé kan bí kan, ìwọ̀nba ni ronú ẹ̀ máa mọ. Kò sí gá, kò sí gó. Bẹ́ẹ̀ ọkùnrin lèmi ìṣá. Mi ò rò bẹ́ẹ̀. Irú ilé ayé wo ni mo wá yìí? Tọmọtọmọ, tìyàwó tìyàwó. Ẹ tún wọ ọmọ mi, Ọlámipọ̀sí. Ìyẹn tó pè mí, ó ní ọmọ tóun gbé ọ̀dọ̀ ẹ̀ ńléèwé, ó ti lé òun jáde. Ẹ́ níbo ni mo fẹ́ rú tèmi gbà? Ọmọ tèmi ó ń ṣàjà àjò kiri níléèwé. Ah! Ah! Irú ayé burúkú wo ni mo wá, ìwọ Ọlọ́run, Ọlọ́run ọba. Má ṣe o. Nígbà tí n bá gbé tẹ ara mi sọ́kàn, tí mo gbé tọmọ sọ́kàn, tí gbogbo nǹkan dojúrú, ẹ̀jẹ̀ ríru tí mo ti ní, ìgbà wo ni ìfúnpá mi ò tún ní ga ju bí mo ṣe lérò lọ? Bí ìfúnpá bá wá ga, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀ kọjá ikú òjijì lọ? Màmá Ọlámipọ̀sí, ìyá Ọlámipọ̀sí. Ó kàn tí ẹ̀ bí mo ṣe ń lé ọ̀rọ̀ yìí ò bá mi gbé lẹ́sẹ̀. Ìyá Pọ̀sí. Ah!
Kí ni?
Ọmọbìnrin yìí, ìyẹn ni bọ́kùnrin ò sí ń bí. Ah! Ọmọbìnrin yìí máa pàṣẹra ẹ léṣe sí mi lọ́rùn. Bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn, mo tiẹ̀ rò pé bóyá òun fọkàn bá mi lọ fẹ́ ó ní èsì tó máa fi lórí ẹ̀.
Ṣé ẹ̀ ń sọ̀rọ̀ ni?
Ah! Ẹ́ wo bó ṣe ń ṣe.
Níwọ̀ tó yẹ pé mo fi ẹ́ ṣèkejì ara tí mo fi ṣàgbẹ́kẹ̀lé pé kò sí bí nǹkan ṣe lè dojúrú tó, mo ṣe lẹ́nì kejì tájọ́ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Ó bá dẹ̀ pẹ́ ó yá nǹkan á dà ló ń ṣe báyìí. Ó dá dúró ná, bó ṣe wá ń ṣe yìí, ṣé kémi lọ pokùnso ni?
Irú ìrònú wo nìyẹn? Ẹ ti rojú o, pokùnso bí báwo? Ọlọ́run má mà jẹ́ àréèdì. Á dà, ó máa dà lágbára Ọlọ́run, á dà. Ó máa dà. Ẹ jọ̀ọ́ o, ẹ má ronú à ń pokùnso rárá o. Ọlọ́run má jẹ́ kémi ṣopó ọ̀sán gan.
Ọlá mi pọ̀ sí o. Ọlá mi pọ̀ sí o. Ọlá mi pọ̀ sí i.
Omi ṣe wá ń jò lábẹ́ apẹ̀rẹ̀ tòmátò yìí.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ ló máa jẹ́ra àtọ́ mọ́ bẹ́ẹ̀.
Aláṣọ àti.
Kásán.
Ṣé ẹ tà?
Tó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A máa rí ẹ̀.
Wọ́n ní kí n gba owó ọjà tí mo ti.
Èmi náà ti mọ̀ bẹ́ẹ̀. Mo ti mọ̀ wípé torí owó tí mo fẹ́ fún yín náà ló jí o wá. Àmọ́ ò mọ tó ṣẹlẹ̀. Ṣo mọ̀ pé ìwọ náà ni mo fojú jọ? Wà bá mi bẹ mọ́mì náà. Bá mi ṣàlàyé fún wọn pé wo kò sójà. Kálọ́jà òun tà dáadáa ni má ti ṣa owó wọn jọ, má ti kó wá fúnra mi. Mi ní dúró dìgbà tí wọ́n á rán ẹ wá bá mi.
Ṣé gbogbo ọjà tó wà lórí igbá yín ṣó tó tòmátò àpẹẹrẹ? Ẹ wọlé kẹ́ kówó jáde jàre. Ẹ wọlé kẹ́ kówó jáde. Ẹ sanwó ti tẹ́lẹ̀. Mo dúró fún yín lórí ọjà ẹlẹ́ẹ̀kejì. Ẹ wá sọ pé kò sọjà, kò sí ọjà wo ni ò sí. Ẹ wo, ẹ dá mi lóhùn o. Ẹ dá mi lóhùn kí gbòdògbòdò má ṣe gbọ́wọ́ ìgbàdo lọ́wọ́ èmi àti yín lónìí.
Má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀.
Ṣé ẹ ti gbọ́? Wá ẹjọ ẹjọ ẹjọ.
Ní sùúrù díẹ̀, ní sùúrù náà. Tó bá ti ń báyọ̀ sọ̀rọ̀ á ibú àti ẹ̀sìn wojú tèmi náà. Wà á tẹ̀ ní sùúrù náà. Sórí kò sọ́jà ni. Tójà bá wà ní iṣẹ́ nìkan máa dúró kán máa pariwo lé òun lórí, kò sọ́jà ni.
Tó bá di ìwòyí ọ̀la, tó bá di ìwòyí ọ̀la tí mi bá gba owó mi, àti ẹ̀yin àti àwọn gbòdògbòdò á gbowó àgbàdo lọ́wọ́ èmi àti iṣẹ́ ti gbọ́. Kí ni? Sùúrù kí ni?
Wò ó, má jà. Má ṣe máa gbọ́ ní sùúrù náà.
Sùúrù làwa fi lọ rajà lókun. Ẹjọ́ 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 ìyá.
Kí ló fẹ́ tà?
Aṣojú èmi àti yín. Ṣé ẹ ti gbọ́ ẹ̀yin ìyá àgbàjà tẹ́tẹ́ ṣe mú ríràn yìí?
Kí ló Kí ló fẹ́ ká tà báyìí? Àbí irú ọmọ wo leléyìí? Ẹ wo ìyá pọ̀ sí ẹ̀yin gẹ́ máa wojú ẹ máa wojú àti àmà arajà lọ́wọ́ wọn jàre. Kí ló ẹ lè tó yẹn?
Ẹ kú títà.
Bàbá pọ̀ sí, ẹ káàbọ̀.
Ẹ ò jàre, ẹ káàsán.
Ẹ káàbọ̀ jàre.
Ṣé ẹ tàyà oníṣu?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Báwo ni? Kí ló dé? Kí ló ṣe ẹ́? Kí ló dé sẹ́ẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ wò ó, ó tiẹ̀ ti sú mi báyìí. Gbogbo ẹ ti sú mi pátápátá, kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo ẹ ti dojúrú báyìí. Àfi bí ẹni pé mi nìkan ni wọ́n kẹ̀yìn sí.
Ṣé lórí ọjà yìí náà?
Onígbèsè ni mí bẹ́ẹ̀ ṣe ń wò mí báyìí.
Bíi ti báwo?
Ẹ wo ọmọbìnrin kan ṣẹ̀ lọ nísìn, ẹ wo orí gbá, ó ti palẹ̀ gbogbo ọjà mọ́. Nígbà tí mi ò rówó wọn san.
Ọmọ nǹkan tiẹ̀
Mi ò rówó wọn san. Ọ̀dọ̀ wọn mo ti máa ń gbé àpẹẹrẹ tòmátò ní àwìn. Tí má dẹ̀ ti tà tán báyẹn ni màá san owó wọn.
Ọ̀dà. Ẹ kí ló ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọmọ ìyá tí wọ́n ń bára jà, òun ló wá sí wọn lówó. Ńṣe lọ́mọdé àmú gbogbo ọjà lórí gbogbo ẹ̀ lọ abẹ́ẹ̀bẹ́ẹ̀ kò gbọ́.
Torí pé ó jẹ wọ́n lówó àbí? Wọ́n ṣe wá ré ọjà lórí ẹ̀. Ṣé bí adé sọ fún wọn pé wọ́n á fún wọn lówó wọn?
Asọ́jù bẹ́ẹ̀ lọ kò gbọ́, mọ́ òun ò gbà.
Kò gbà.
Kò gbọ́ pọ̀ sí.
Kò sí wàhálà, jẹ́ kí n rí ẹni.
Ọlọ́run á ṣàánú, Ọlọ́run á ṣàánú wa.
Ẹ ṣe pọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wá jẹ́ kí n wá ká sùn.
Ó jàre. Ẹgbẹ́ lè kúò lẹ, ẹgbẹ́ kúò lẹ kó má tún kó ṣe é tà.
Wá jẹ́ kí n bá ẹ sọ nǹkan tí.
Ẹgbẹ́ kúò lẹ kó tún lè ṣe é tà.
Sú mi jàre.
Ó lágbára kọ́ lọ́ọ́ ṣàánú wa ni.
Àbí ẹni pé àfi bíi pé inú ilé ayé yìí náà kọ́ là ń gbé tẹ́lẹ̀.
Ṣé ò sí? Ṣé ẹ máa ṣí èrè?
Àtọ́kẹ́ mi mọ̀ ni.
Ẹ̀yin ni kíni tẹ́ ẹ fọwọ́ sọ̀yà wájú mi? Ẹ̀yin ni kíni wọ́n forúkọ yín gbowó báǹkì ni?
Ebi mi ẹ̀ la ebi àjọ lọ àwọn ọ̀rọ̀ kan tá a jọ sọ.
Ọ̀rọ̀ òṣì wọlé jọ sọ. Mo rò pé ẹ fọ́jú, ẹ mọ̀nà bí tẹ́ ń lọ. Ṣé ẹ mọ̀nà bí tẹ́ ń lọ ni? Irú rádaràda wo leléyìí?
Bàbá àtọ̀kẹ́ kọ́ ni.
Ẹ ò bọ́ ṣe ń larúkọ mọ́ mi lórí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn gan ń bí mi nínú. Alábùkù ni yín o.
Wọ́n bá mi ní.
Níbo mo ti wọ́n kí lẹ̀ sọ lẹ́nu tí ò dùn. Ẹ gbà mí o, ẹ gbà mí lọ́wọ́ Aláàjì o, ẹ gbà mí lọ́wọ́ Aláàjì o. Kí n má pariwo kí ni? Ẹ ní tìjú jáde, ẹ kóra yín dà sọ́hùn.
Ọmọ kéwú. Ọmọ ilé kéwú. Èwo ni
Ṣé bàgbàlagbà nìyí? Níbi síbi ẹ̀rí tìjú ni.
Ṣé ẹ̀yin mọ ẹ mọ àjọsọ tí mẹ láàrin mi àti.
Àjọsọ òṣì wo ló wà láàrin èmi àti yín? Àjọsọ rádaràda wò tẹ́ ẹ sọ̀rọ̀ òpònú lẹ́nu, ẹ sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ ò pé. Bẹ́ẹ̀ ni.
Orí wọn ò pé lóòótọ́.
Àbí ṣọ́ọ̀bù àtòkẹ́kọ̀ọ́ yìí.
Ẹ wo, ẹ kàbùkù o, ẹ máa kàbùkù gidi bí mo ṣe sọ fún yín yẹn.
Ọwọ́ mi.
Aláàjì.
Ọwọ́ mi.
Ẹ wọ́ra yín.
Ọwọ́ mi.
Ẹ wọ́ra yín tẹ̀ ẹ kó ẹ kóra nù kúrò wájú mi jàre.
Ẹ wo ẹ̀yin náà, ẹ ti hùwà tó fi máa kàn yín lábùkù níbi síbi náà, ṣé kò yẹ kó ju ẹ̀yin náà ẹ̀mí tìjú ni.
Ẹ sún báyìí.
Kí n sún síbi.
Ẹ jẹ́ ìwọ̀n.
Ẹ mọ̀nà bí tẹ́ gbà wọlé.
Ìyá oníṣu.
Ẹ gbádùn lóòótọ́.
Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá mọ̀ nípa rẹ̀ mọ̀ dá sí mọ́.
Kí n gbádùn sọ̀rọ̀ nìyẹn.
Ẹ kò bí, ẹ kò bí mo ṣe sọ yẹn, máa fi gbálẹ̀ gbá yín o.
Yéé.
Ẹ kò jẹ́ kóra yín dà sọ.
Rádaràda òṣì. Ẹ kó ṣì lọ, ẹ kó ṣì lọ, ẹ kó ṣì lọ jàre. Ẹ kó ṣì lọ. Ẹ ṣì dànù.
Ẹ níṣẹ́.
Rádaràda òṣì.
Ẹ bá níṣẹ́ ní jí ní kùtùkùtù àwọn kẹ́ ẹ máa ṣe rádaràda, kẹ́ ẹ máa ṣe ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò ṣe rí, ẹ wò ṣe rí.
Ẹ jẹ́ wo títì, mọ́tò àgbà yín dànù.
Ọ̀kadà máa ń bọ̀. Ẹ ṣí ọ.
Rádaràda.
Òpònú kí ni kí ló
Kò yé mi. Jẹ́jẹ́ mà ni mo máa ń ṣiṣẹ́ mi bí ó lè ṣe báyìí, ó lè ṣe báyìí. Kí bàbá pọ̀ sí tiẹ̀ dẹ̀ máa bọ̀ báyẹn, ṣé nípa alákòóbá lọ lórí burúkú.
Ní gbangba.
Alákòóbá lọ.
Ẹ aláìní tìjú ó tiẹ̀ dá.
Lè ṣe àtà.
Ẹ pẹ̀lẹ́.
Wọ́n má wọrí.
Ẹ pẹ̀lẹ́ o.
Èèyàn bíi tèmi fẹ́ẹ́ dé.
Jẹ́ kí kárówó yẹn gan.
Àrígbà.
Sí ti ròyìn fúnlé lórí gan ni o. Ọ̀tọ̀ ni.
Ó máa dà, ó máa tẹ̀ wá lọ́wọ́. Ọkàn balẹ̀. Hello, hello.
Hello.
Ẹ ibo ló wà ń sìn náà?
Ibi tó tún wá gbé mi last time yẹn ni mo wà.
Ah, okay.
All right, no problem.
Tó ń bolo tó ń bolo tó kọrí sí. Ebi ọ̀nà ọbẹ̀ yẹn là ń lọ. No, ń bolo tó kọrí sí. Iṣẹ́ ọmọ gbowó yẹn wà more important. A gbọ́dọ̀ lùsì deal yẹn o.
Ìyẹn lójú wọ. Sórí nǹkan tí mo fẹ́ sáré lọ ṣe yìí, ó important owó tó sọ yẹn lọ.
Ṣé nǹkan tó ń bẹ tó important ju owó lọ?
Wọ́n sọ bẹ́ẹ̀ mọ́.
Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà?
Wà á rí láìpẹ́. Hey baby, hey sugar. How are you, darling?
I'm fine, and you?
Hey, good.
Pepper soup tó ní kó bá mi arrange kan.
The next 3 minutes, ó máa ṣetán sá. Èmi náà kọ́ wọn lójú ń sìn wálé.
Títí kọ́lẹ̀ ló tó dé.
Kí ló dé? Olórí burúkú lọmọ yẹn náà.
Olórí burúkú báwo?
Bàbá ṣe lọmọ yẹn. Wọ́n náà. Wọ́n náà.
Kí ló ṣe fún ẹ?
Imagine ọmọ yẹn ló ń kọ́ sára náà.
Báwo ni wọ́n ṣe mọ̀?
Èmi ṣe mọ̀. All right then.
Níbo ló tún ti rí lè?
Risco bó fọ́ọ̀lù ẹ̀ ń wò yẹn. Ẹ rí ni. Abẹ́rẹ́.
Kódà ìsìnkú bọ̀ fọ́ọ̀dì lóòótọ́. Nǹkan kì í bẹ̀. Ó sá ní àwọn kinní lóríṣiríṣi. Níbo ló ti máa ń rí wọn gan?
Ọlọ́run fi kẹ́ mi ni.
Ọlọ́run ní ká yẹ.
Ẹ̀yìn èyí tí mo tó fi hàn mí jẹta, ẹ̀yìn òun kọ́?
Ah, Escobo 2 nìyẹn.
Two nù. Ìdúná ṣé bí kinní wọn bá ṣe ní kìmí sí èyí ló ṣe máa ń fọ́n ní ráǹkì.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ó dà, ọmọ èyí tó ní amúwá látàbúlé òun, èyí òun kọ́? Ó sọ pé òun lè lọ.
Ṣáàkì, Escobo 1 nìyẹn.
Wà nù.
Yàtọ̀ sí sáìsì ẹ̀, ó tún gùd. Mi lè fi ṣáàkì ṣeré.
Ẹ sí ọ ìpàǹparẹ́ olóhùn pajá, àánú rẹ ṣe mí. Ṣé wọ́n mọ̀ wípé èyàn ò gbọ́dọ̀ mọ ṣe ń jẹ kọ́ mọ̀mọ́ tó ojú ẹ̀ yọ?
Tí bá yọ kíní ojú iṣin, báwo ni mo ṣe máa enjoy ẹ̀? Àjẹpọ̀ ni.
Ẹ sí ọ wo, ṣé wọ́n mọ̀ pé àwọn ọmọbìnrin tó ń wò yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbádùn. Mélòó mélòó wọn tó jẹ́ pé wọ́n máa ń sátọ̀rú wa ẹ̀gán wa, èyí tí ó bá dọ̀dọ̀ babaláwo yóò lọ́dọ̀ àfa, tí wọ́n lọ rí ṣáájú sára wípé tọkùnrin bá ti rí àwọn báyìí kó sàmọ̀ da tọwọ́ rẹ̀ lẹ̀ ní. Ìmí wà nù wọn tó jẹ́ pé yóò sì gbẹ́rẹ́ sójú ara báyìí, tó jẹ́ pé ojú ara báyìí ni yóò sì gbẹ́rẹ́ sí. Tọkùnrin bá rọ̀lù báyìí, ọkùnrin ọ̀hún gbé.
Irọ́ ni o.
Sí ọ, ṣèbí mi mò ń sọ̀rọ̀ fún ọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, má ti fẹnu kó nǹkan torí mo máa ń dẹnu dé.
Òun dẹnu dé kí?
Àmọ́ ń dẹnu dé.
Kì í ṣe kinní nìkan. Ọmọ mu bí omi.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti bà kẹ́jẹ́.
Mo dáràn. Kọ́kàn gbọ́dọ̀ ṣe mí, wọ́n bá yín wí o.
Ọ̀dà wàá wò, nǹkan kò ní sí ọ, nǹkan ò ní sí ọ. À jẹ́ pé àá wá ṣe àjò oríṣi méjì ni wọ́n ṣe fún ọ. Àjò àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣe fún ọ, àfọ̀ràn ni. Èyí tí ń kọ́kọ́ ṣe fún ọ débi pé kò sí Olúwa rẹ̀, kò sí nǹkan kí nǹkan tẹ́ni ọ̀hún lè ní lára, kò sí bó ṣe lè ní oògùn burúkú lára tó, ọkàn rí ò ní lọ́dọ̀ rẹ̀. O tiẹ̀ ní rí tiẹ̀ rò ó débi ipò tiẹ̀ pé àfọ̀ràn ni ìyẹn burú jáì, ìyẹn lákòókò ṣe fún ọ. Wá wò ó, àwọn kan wá wà tán náà burúburú wà yìí nínú oníṣègùn tàbí nínú babaláwo yìí tó jẹ́ pé tí wọ́n bá gbowó tù lò wá, wọ́n ṣáájú sí ńlá sórí. Kò sí bọ́kùnrin ṣe lè burú tó, kò sí bó ṣe lè lóògùn tó ti ń bá ṣáájú sóbìnrin la. Tó bá kọjá níwájú ọkùnrin ọ̀hún, kò sí tó lè jẹ́ gbogbo ara rẹ̀ ọmọ ẹ̀gbọ́n ni lójú rẹ̀ ọmọ sáná wáyì wáyì bí ìgbà tí iná bá gbé ni dandan yóò pè sáà ni. Ṣùgbọ́n a wá ṣe àwọn èèyàn fún ọ débi wípé tírú ẹni bẹ́ẹ̀ bá wá lájò la, tó bá ti fọwọ́ kàn báyìí gbà bí ìgbà tí iná gbé èèyàn ní kinní ọ̀hún ṣe ṣe tí nǹkan kò ní sí ọ̀wọ́ ló ti wá fura pé nǹkan ń bẹ lára eléyìí ò ní rọ́ọ̀lù.
Ẹ̀yin ẹ ti wà ókè.
Nǹkan tí mo láṣẹ oríṣi méjì ló pín sí. Àìrújú àráyè náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìdíwọ́ ni débi pé ìgbàkigbà tó bá fẹ́ lùgbàdì irú obìnrin bẹ́ẹ̀ ò ní ráyè, ò tiẹ̀ ní rí tiẹ̀ rò rárá.
Nǹkan tí mo kàn fẹ́ béèrè ni pé gbogbo àjò tẹ́ fẹ́ ṣe ṣé kò ní affect performance yìí? Torí mi good o.
Torí bàbá yìí. Ọmọ kọ́ mọ àbò ní àbàbò náà ni wọ́n fi máa ń sátẹ̀ ní ọ. Ọ̀tọ̀ ló wọ́ ọ̀tọ̀ níyì.
Irọ́ ni, irọ́ ni. Dúró, ṣé pé bó ṣe di háì àwọn èèyàn wọn fojú alákọ̀wé wọ̀ yín ni pé ìwọ náà ni ó mọ̀ lára.
Ẹ àwọn gbọ́dọ̀ wá ń gbọ́dọ̀ kó a má dira, ká má mọ̀ wọ́sọ̀, ká má mọ̀ bóyá ń lọ náà irú eléyìí.
Wá dákun, èmi náà nǹkan mú un jáde.
Ẹ̀yin Aláàjì.
Aláàjì kọ́, èmi lèmi wà bí Aláàjì kọ́ rèé, mú mi jáde, mọ́ jẹ́ káyé mi ó bàjẹ́.
Èmi rò pé àwọn àtàwọn à ń gbòòrò nìkan la máa ń dọ́gbọ́n sára, ẹ̀yin Aláàjì náà ń ṣerú ẹ̀.
Ta sọ bẹ́ẹ̀ fún ta lẹni mọ̀jà lè bílé bá dá ẹni lè bá mọ́ bá ní bàrà wò.
Èmi like ẹ, mo like mi àti ìyànjọ wà ní same level. Ẹ bó ṣe wà, ẹ máa mú un jáde.
Ẹ wà, ẹ jẹ́ kí n sanwó nǹkan ilé.
Ẹ lẹ. Gbogbo owó tí wèrè yẹn gbà lẹ́nu ATM, mo ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Irọ́ ni.
Mo ní káàdì bí màá sanwó ẹ̀.
Kọ́ wá lè bèrè owó ẹ̀ lọ́wọ́ rẹ̀. Dí ọkùnrin ò tó ń tóótọ́ o. Ó ṣé o, ó ṣé ọ̀rẹ́ mi. Lóòótọ́ ni pé ẹni tí ó bá jẹun gbẹngbẹng, ó yẹ kó tilẹ̀kùn gbẹngbẹng. Àti pé èrè wo ní bẹ́ẹ̀ bí wúrà rà tí mò ń ṣe kí gan láìsí pé mi ò níyàwó lé. Ọlọ́run pò tiẹ̀ ti yọ mí bí eléyìí, nǹkan dánrọ́ ẹ̀wò mọ́ láyé mi, nǹkan dánrọ́ ẹ̀wò mọ́. Ọlọ́run ní jẹ́ ń rí.
Ẹ tí wàá lọ wo tí ọwọ́ wájú yìí. Eléyìí dẹ̀ wà ókè ó ní bọ́gà rẹ̀.
Mi ò like ẹ̀.
Ilé nǹkan. Ọ̀ ìyẹn tún ní.
Mo prefer ilé.
Ilé. Àwọn yẹn máa.
Ó ní ìtẹ̀ ìbóyè rí.
Ẹ máa wọ̀.
Ìtẹ̀ ìbí tẹ̀ ṣe rí.
Hello, is it? Oh, sorry.
Hello?
Ẹ báwo ni Gbọ́láhàn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ọ̀dọ̀ pásítọ̀ ni mo wà báyìí o. Pásítọ̀ aláṣẹ iná. Wọ́n fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ẹ̀ẹ́, ó dáná.
Ok, ó dàn fún wọn.
Hello, brother Gbọ́láhàn.
Ẹ ra sà.
Ọlọ́run á gbàdúrà fún yín.
Àmín Jésù.
Ah, ìkìlọ̀ kan wà níwájú ẹ tí mi ò dẹ̀ fẹ́ kó fi ṣeré rárá. Ọmọbìnrin kan wà tẹ́ dìjọ́ ń tẹ̀léra yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. O gbọ́dọ̀ sá fún pátápátápátá.
Sá?
Nítorí àjálù aburú kan ń bọ̀ wá sínú ìdílé ọmọbìnrin náà. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ súnmọ́ ọmọbìnrin yìí ní ó faragbá. Therefore, òun láti sá fún.
Ẹ kódà èmi àti ẹ náà la jọ wà báyìí.
Ẹ dìjọ wà báyìí ni. Ó yá tètè sá kúrò ńbẹ̀ kíákíá kíákíá kíá sìn, torí pé ìjáfara léwu o. Ìgbọràn ó dẹ̀ sàn jẹbọ rírú.
Okay, sir. In fact, mo ti ń kó òun lẹ́ra rẹ̀ bàbá yẹn sir.
Bọ́lá. Bọ́lá hàn.
Ṣé bọ̀dá ti lọ ni?
Ah, mo trust ẹ pẹ̀lú. Bọ́lá. Bọ́lá hàn.
Bọ́dá.
Bọ́lá.
Bọ́dá.
Bọ́lá hàn. Bọ́lá hàn.
Àǹtí.
Ẹ gbà mí kẹ́.
Àǹtí, kí ló ṣẹlẹ̀?
Kì í ṣe báyìí.
Àbí wọn lówó lé?
Ibo ló sọ fún mi pé kí n wálé, kí n wálé.
Ta ni ẹ?
Èmi ni o.
Ta ló jẹ́ mi?
Bọ́sí.
For what? For kí ni? Ṣé mi ò sọ fún ẹ pé kó má wà mí wá sọ́sẹ̀ o?
Kò síbi tí mo lè lọ ni.
Tí o bá síbi tó lè lọ, wàá dẹ̀ lọ sí lecture hall, wàá dẹ̀ lọ sùn síbẹ̀.
Ìwọ náà mọ̀ pé kò easy láti sùn bẹ́ẹ̀, ó tún wà risky jọ torí Ọlọ́run jọ.
Ajá ìforíkomi tó ń sìn, ó mọ̀nà lé olówó ẹ̀. Sọ fún mi, rich boyfriend ẹ yẹn ń kọ́, tó lóun ò fẹ́ issue hostel mate, sọ fún mi ibo ló wà ń sìn.
Má gbọ́ nǹkan tí Bọ́lá ń sọ. Ó dàá, mo promise ẹ̀, máa sọ half payment inú owó ẹ̀ àti every damn thing tí mo bá jẹ jọ torí Ọlọ́run.
Mi ò gbà, jọ fún mi jọ.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Mo máa fọlọ́run bẹ̀yẹn, mo máa fọlọ́run bẹ̀yẹn náà. Wọlé náà, ò dẹ̀ dá mi lóhùn. Ó sì, on one condition.
Condition wo tún nìyẹn?
Mo máa gba half payment owó ilé mi tó máa pé.
Mo promise ẹ̀ máa san. Máa san.
Kó take it easy. Ẹ ilé ayé yìí tó ní bá fì báyìí,
Tòní ní ọ̀la tún máa fi síbi tó dáa lágbára Ọlọ́run.
O ṣé, mo dúpẹ́ tiẹ̀ náà.
Mọ́mí Ọláfúnmi pọ̀ sí ẹ̀yin ni mo rí bá sọ̀rọ̀. Ṣẹ́rí tí obìnrin tó bá wà lẹ́yìn ọkùnrin, bí ìgbà pẹ̀lú Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ ni. Mo fẹ́ kẹ́ ẹ má jẹ́ kó ráàyè ronú gbogbo tẹ́ bá lè ṣe. Tí ẹ tó bá ti wọlé ńsìn, ẹ fẹ́ kẹ́ ẹ ro àmàlà fún kó fẹ́lẹ́ dáadáa, kẹ́ jẹ́ kó jẹ, kẹ́ bomi sílé wẹ̀ fún kó wẹ̀ kó sùn. Tó bá fi máa jí, gbogbo ronú yẹn àti kó lọ́kàn ẹ̀. Kẹ́ má bá múnú ẹ̀dùn ẹ̀jọ̀ tó Ọlọ́run. Mo nígbàgbọ́ pé Ọlọ́run tó mú kíkan díẹ̀ wá lé ni ó máa mú dídùn wá lọ́la. Ọ̀la dẹ̀ máa dà lágbá Ọlọ́run. Ṣẹ́gbọ́n ẹ jọ̀ọ́, iṣẹ́ yín ni mo fẹ́ kẹ́ mú níṣẹ́. Ọ̀rẹ́ ẹ jọ̀ọ́, má ronú má, mo bẹ̀ torí tọlọ́run. Màá tún wá wò yín lára ọ̀la.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. O ṣé gan.
Má ro kankan o.
Èwo tún lélẹ̀?
Ẹ máa wò ó ti yín.
Ta ni?
Kí á ti kà ni.
Kí á ti kà wá lórí ọ̀rọ̀ owó ilé yìí náà?
Bẹ́ẹ̀ni.
Kí wàá lọ ní ó ṣẹlẹ̀?
Òun ń bọ̀ wá dẹrù wa síta.
Ìyá pọ̀ sí. Ṣé a máa lè sun oorun ìní ìmọ́jú ṣá?
Wọn bí ìyá ẹ̀dá.
A lè sùn. Ilé òkú ilé.
Èwo lélẹ̀?
Báàgì rèé. Ta ló wáyé? Mi bá fúnra wa la ṣílẹ̀kùn. Ẹ báwo ni ti báàgì ṣe wá jẹ́?
Ẹbí mi fi yín lẹ̀ lé jáde ni.
Ẹ òótọ́ ni, òfin mi lẹ̀ ń lé jáde ni. Àmọ́ èmi gan òfin báàgì lẹ̀ ń lé kí n tó jáde.
Àbọ̀pẹ́ mi pọ̀ wálé ni.
Ọ̀pẹ́ ọmọ tó wà níléèwé àbí ọ̀pẹ́ mi pọ̀.
Kò tiẹ̀ ní kọ́kọ́rọ́ lọ́wọ́ gan.
Ó kò ní kọ́kọ́rọ́, ẹgbẹ́ ọkọ
Ẹgbẹ́ ọkọ náà ní kọ́kọ́rọ́. Tọmọ mi bá tiẹ̀ wálé gan, bó ló ti fẹ́ra dúró ẹrù tó pọ̀ tó yìí. Ẹ ṣì wọ ẹja wo tó wà níbẹ̀.
Kémi fọwọ́ kan báàgì tí mi mẹ́ tó gbé síbẹ̀. Irú ìmọ̀ràn orú wo ló?
Bẹ́ẹ̀ ọkùnrin lẹ́yìn báyìí. Ọkùnrin ni.
Ọjà máa.
Ẹ kú òjèrè nínú ilé mi.
Owó.
Bàbá kò sí. Owó.
Ebi kì í ṣàlà. Ebi kì í ṣe pé bóyá ńlá àbí à ń bọ̀ láti ibì kan ṣáà ṣàlà ìlú wọn ni mo jù mú.
Owó. Owó.
Ibi tí ayé tún fẹ́ báyọ sí mi rèé. Mi ò rí jẹ, mi ò rí mu, kò sí aṣọ gidi lọ́rùn èmi àti ìyàwó àtọmọ. Mo ṣe struggle, mò ń bẹ lọ́hùn. Ẹ tún gbẹ pápá eléyìí lẹ̀ fún mi pé kí ọ̀tá mi kó sí. Ọ̀tá mi ló máa kó sí, kì í ṣe mi.
Èwo ni kíkà báyìí? Èwo lẹ́ ń kà lé lórí?
Kí ni mi ò ní kà? Kí n ṣàdédé bá rú owó báyìí inú ilé mi, ṣé mi ni mo ní? Ṣáwa la lówó ni?
Bàbá kò sí, bàbá kò sí. Bó ṣe ṣẹlẹ̀ yìí, ṣe ló yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Irú dúdúpẹ́ irú wo ni o?
Oore lọ́lọ́run ṣe fún wa yìí.
Eléyìí oore.
Gbígbà àdúrà lélẹ́yìí, gbogbo àdúrà tí mo ti ń gbà, àdúrà wa gbà lélẹ́yìí.
Ìyá ọpẹ́ mi pọ̀, èmi ò ríru eléyìí bí oore. Ó máa wù mí kó jọ torí Ọlọ́run, kó jọ kó fi làákàyè gbé ọ̀rọ̀ mi o. Tábàtẹ̀ ẹ̀ láàlówó lọ́wọ́, àràṣọ wọ̀, gbogbo nǹkan wa ó ń bọ́ sí ìnira ìnira. Ṣé bá a kàwé ìwọ̀nba díẹ̀díẹ̀? Ìwọ ìwé ìwọ̀nba yẹn jẹ́ ká lò ó. Tọ́rọ̀ bá rí báyìí, téèyàn ṣàdédé bá rú nǹkan báyìí nínú ilé ẹ̀, the next thing fún onítọ̀hún nítorí ẹ̀ bá pé ni pé kó pọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá ni máa pè straight. Kí ló dé o?
Ẹ má pọ̀ ọlọ́pàá o.
Ṣé ò sí o?
Ẹ má fi ọ̀rọ̀ ọlọ́pàá sí tó wà nílẹ̀ yìí rárá rárá rárá. Nígbà tí Ọlọ́run ṣe oore oore kàǹkà fún mi, kí n tún wá fọwọ́ ara mi kí n fi tì síta fún ẹlòmíì jẹ, Ọlọ́run má jẹ́ o. Gbígbàdúrà lélẹ́yìí o.
Oore lóore lè sí.
Oore ni, ẹ má pọ̀lọ́pàá sí rárá rárá rárá, ẹ má pọ̀lọ́pàá.
Gbígbàdúrà rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ọ̀dà, ṣé o máa gbọ́mọ̀ràn tèmi?
Mò ń gbọ́.
Jẹ́ kí n pe pásítọ̀. Bá pe pásítọ̀ mi pé adédé bá owó ń bí o, ohun tí pásítọ̀ bá sọ ni.
Pásítọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, ẹ pe pásítọ̀ yín.
Kí n pe pásítọ̀.
Ẹ pè, ẹ pè.
Ààrẹ yẹn dà.
Ẹ pè.
Ànírà kó bá. Ó ń bọ̀, ń bọ̀, àwọn ilẹ̀ dáńdá dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n á fowó di pápẹ́, wọ́n fowó di dènà fún mi. Mi ò ní kó sí tẹbítẹbí.
Hello?
Àlàáfíà fún gbogbo àṣà. Bẹ́ẹ̀ èmi náà ni sà. Ẹ ó rẹ̀ mí díẹ̀ ni mi ṣe wá church ti Sunday. Lágbára Ọlọ́run coming one lágbẹ́ ni. Bẹ́ẹ̀ ni àlàáfíà làwọn náà wà. Ẹ jọ pásítọ̀, mo ní problem kan, ǹjẹ́ mo lè yá ìṣẹ́jú 2 fi bá yín sọ̀rọ̀ briefly? Ẹ èmi àti ìyá ọpẹ́ mi pọ̀ sí ajáde. Gbàtà máa padà wọlé, adẹ̀tilẹ̀kùn lè wá ní gbogbo ilẹ̀kùn láti ṣàdédé la bá Ghana must go kan lórí tébù wa.
Ghana must go kẹ̀. Kí ló wà ń bẹ̀?
Owó burúkú la bá tó kúnnú Ghana must go táwọn wí.
Owó, ẹ má fọwọ́ kàn ó, ẹ má fi ọwọ́ kàn án, ẹ máa gbé bọ̀ ń bí ká yà sí mímọ́.
Ah, ẹ ṣé, Jésù ṣeun, mo dúpẹ́.
Ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀, ẹ máa gbé bọ̀ ká gbàdúrà sí.
Ẹ̀hẹ́n, ká máa gbé bọ̀. Thank you. Ó dáa, ẹ ṣé.
Ẹgbẹ́ aago, ẹgbẹ́ aago, ẹgbẹ́ aago, ẹgbẹ́ aago, ẹgbẹ́ aago.
À ń bọ̀, à ń bọ̀. Ta ló tún ń pè é?
Sàlámà lẹ́kùn àfà.
Ó bọ̀rọ̀ jẹ́.
Àlàáfíà ni, adúpẹ́, adúpẹ́.
Má pa fà.
Ẹ wo àfà, ẹ dákun, mo fẹ́ gbàmọ̀ràn yín kan lónìí, mo fẹ́ fọ̀rọ̀ kan lọ̀ yín ni. Ẹ ṣé, èmi àtọkọ mi jáde, bá a ṣe wọlé nísìn, ńṣe la bá báàgì ńlá kan nínú ilé wa, owó ló kún bẹ́ẹ̀ o.
Báàgì owó.
Owó ni láti yóò kéde lẹ̀ báyìí, owó ló wà nú ẹ̀.
Ẹ máa gbé bọ̀ nísìn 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 nísìn.
Mo kàn yín lára tán, mo ti kàn yín lára tán báyìí. Ẹ ṣeun, ẹ ṣeun, má sàlámù.
Sọ fún ọkọ tí sọ má ti kọ sọ pé àti gbẹ àti pé èèyàn kan pásítọ̀ ní ká gbé wọ́dọ̀ wọn.
Kẹ́ni irọ́, ṣé ẹ̀yin ti gbàgbé pé ìdílé mùsùlùmí lèmi náà ti jáde? Ẹ̀yin ti pè pásítọ̀ yín, èmi náà pa àfáà mi, wọ́n ti ní ká máa gbé bọ̀.
Ṣé lórí owó yìí náà ni competition bẹ̀rẹ̀ báyìí?
Irọ́, kì í ṣọ̀rọ̀ competition, kì í ṣọ̀rọ̀ competition. Ó yá, ẹ jẹ́ àgbẹ̀ lọ́dọ̀ àfáà mi. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí wàá ní nǹkan tá a fẹ́ ṣe báyìí?
Ẹ̀hẹ́n, ó dà, ẹ jẹ́ àṣẹ báyìí, ẹ má jà sọ́dẹ̀ àríyànjiyàn. Ọgbọ́n tá a máa dá sí rè. Ṣé rí bówó ìṣe wa yìí? A pín sí méjì dọ́gba dọ́gba. Ṣé rí ààbọ̀ kìíní àgbé sínú ilé báyìí, ààbọ̀ kejì àtúnwá pín sí méjì. Ẹ yo, èyí tá a pín sí méjì yẹn, àwa gbé ìdá kan, a gbé lọ sọ́dọ̀ pásítọ̀ yín, ìdá kejì a gbé lọ sọ́dọ̀ àfáà tèmi náà. Ṣé rí àdúrà tán bá ṣe sí méjèèjì lọ́dọ̀ wọn, yóò bá àbọ̀ tó wà nínú ilé lọ́dọ̀ wa ń bí, káwa náà dẹ̀ máa náwó lọ lókù. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ǹjẹ́ o mọ̀ pé ohun tó sọ yìí, ọkàn mi balẹ̀. Ohun tó dẹ̀ dá kéèyàn máa yára gbọ́rọ̀ kó wá lọ́ra láti fèsì. Ṣé o pé inú kọ́kọ́ bí mi àti wípé ẹ̀rù onítọ́mọdé bá débi ẹ̀rù ẹ̀rù á bà á.
Ẹ má jẹ́ àyà yín ó já, ẹ já pín, ẹ já pín, ó yẹ bọ́ bẹ́ẹ̀ pín sí méjì.
Rárá, ìwà èmi kọ́ ni màá fọkàn.
Ẹ̀rù sì ń bá yín náà ni o, máa pín.
Èmi kọ́ láyé.
Ará àbúrò lè yí. Hello.
Hello bàbá. Àtọ́kẹ́ ni èmi ni. Ẹ ṣeun. Bàbá, mo rí kàyéfì kan nísìnyí o. Èmi àtọkọ mi jáde, nígbà tá a fi máa wọnú ilé, ńṣe la bá báàgì kan nínú ilé, owó ló kúnnú ẹ̀.
Owó.
Láì mẹ́ni tó gbé síbẹ̀.
Eré ẹ̀ sọ́rí ni àdúrà rẹ̀ gbà ni.
Ṣé lóòótọ́?
Bí a fẹ́ gbin lásì ìlàsà ti hù ń bẹ̀.
Ká mọ náwó lọ.
Èmi náà mọ̀ pé bí ó ṣe dáhùn ni iṣẹ́ ti jẹ́ fún ọ ni. Elédùà ó sì máa ń tábà tán ṣe èmi náà tán wò wọ́n jábọ̀ fún ọ.
Ẹ̀yin ò mọ báyòókù lọ lọ́dọ̀ yín. Kò burú. Ohun tí mo fẹ́ gbọ́ náà nìyẹn. Ẹ ṣé, mo dúpẹ́, màá tún máa bá yín sọ̀rọ̀. Ẹ ṣé.
Gẹ́gẹ́ bí a ṣe mú mi rí àjálù kan náà ló ń bọ̀ yìí o. Ọ̀nà tí àjálù náà dẹ̀ fẹ́ gbà wáyé òun rèé. Àjálù tí mo wá ń sọ nípa rẹ̀ yìí òun rèé o.
Kí wàá ní a fẹ́ ṣe sí báyìí?
Ṣùgbọ́n kí àjálù yìí àti ìran tí à ń sọ nípa rẹ̀ yìí kí ó má bàa wá sí ìmúṣẹ. Ẹ o, ẹ̀mí mímọ́ gbé mi ró.
Ọlọ́run alágbára, ara kò lè ṣiṣẹ́ mi o, olùgbàlà gbé mi wọ̀ o. Hey. Ẹ ó gbé owó yìí, a ó gbé sí iwájú pẹpẹ, a ó gbé sí abẹ́ àgbélébùú, a ó wá gba àdúrà ní kíkan kíkan. Ṣé ń gbọ́ mi? Lẹ́yìn àdúrà yìí, a ó wá fi owó ìṣe ìtọrẹ fún àwọn aláìní.
Mo sọnà kò ń ṣe níná. Gàbẹ́ ẹ ṣe.
Bàbá pọ̀ sí gbogbo ẹ̀.
Ẹ jẹ́ kí a gbàdúrà.
Ohun tí ẹ ń béèrè pé ṣé gbogbo owó yẹn la máa gbé sí.
Àní kí ẹ jẹ́ kí a gbàdúrà.
Pásítọ̀ ní ká gbàdúrà ẹ gbogbo ẹ̀.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ẹ o, àwa yín ọ, Ọlọ́run wa o, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Yọ Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn o.
Jẹ́wọ́ wípé lọ́lọ́run wọn o.
Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ògún lọ́lọ́run wọn.
Jẹ́wọ́ wípé wọn.
La ilaha illallah. Ẹ dákun, sówó ọ̀rẹ́ gbogbo ẹ̀ pátápátá.
Ó ní pátá.
Allahu akbar. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ọlọ́run mọ̀ ní ẹgbówó ìwà. Aláwùsá tí ọba àánú olóníkẹ́ ẹgbówó ìwà. Owó tẹ́ ń wo owó gbóná ni. Owó táwọn àjẹnú ń gbé káàkiri ní ìsìn inú wọ́n máa gbé bí ọba wù wọ́n ni. Olórí gbogbo ni ẹ̀wọ̀n ò rí bí kó sí. Wọ́n fẹ́ máa ṣe foreign exchange, àmọ́ wọn ò ní certificate tí wọ́n fi máa ṣe bureau change. Ìlójú wọn máa sọ sínú ilé kálukú káàkiri báyìí. Owó gbóná lè èèyàn gbọ́ fọ́kàn, èyí ọgbọ́dọ̀ ná rárá rárá bí ti wù ọmọ.
Ẹ àfà, ó dà, kí la wá fẹ́ fowó ilé ṣe báyìí nísìn?
Ẹ ṣeun, ẹ jèrè. Ṣé ẹ rí bó ṣe wà yìí? A wàá pe àwọn àfáàjọ lé lórí. Kódà a tún pin àmọ́ kí ó mọ̀. A wàá bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ̀ tí ó pọ̀ gan. Nígbà tá a bá wá ṣàdúrà sí tán, a wàá ha fáwọn àwọn aláìní, àwọn tí ń tọrọ.
Ẹ ṣàdúrà sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ha fáwọn tí ò ní.
Fáwọn tí ò ní, a sì ní retí ládàá kan báyìí, torí owó gbóná ni.
Ẹ ṣé tẹ bá ti wá ṣe àdúrà yẹn tán, àwọn aláìní tẹ fẹ́ ha fún, nǹkan kan ò ní ṣe wọ́n?
Kò sí ní tí ó ṣe wọ́n. Ẹ mọ̀ pé báwọn bá ní ọmọ jẹ́ tí bèlè fọn. Ẹ̀ ń aládàáwò làwọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀ bá sì ṣe nu.
Ó dà, kò burú, àfà, ọ̀rọ̀ yín yé mi. Àmọ́ èmi fẹ́ mú ìmọ̀ràn kan wá.
Ẹ sá wò.
Ẹ ṣeun. Èmi ìbá ní bí ẹ bá ti ṣàdúrà sówó ìtàn, ẹ bá jẹ́ àdá sí méjì. Ṣe rí ìdá kan ká ha fún àwọn aláìní gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wí yẹn. Ààbọ̀ tó kù káwa náà gbé sọ́dọ̀ ká mọ̀, àbí?
Ìyàwó ẹ má dán wò. Láyà jùsùn mara. Ẹ má dé díẹ̀ bí ti wú ọmọ. Owó yẹn sowó tẹ́nìkan lè máa ná. Ẹni tí ó bá wà òkè náà ló yẹ ká fún. Bẹ́ẹ̀ ni tó bá wà òkè báyìí lè nánú owó kò tún ní wà òkè mọ́ tí bèlè fọn fèrè. Ẹ má dán wò. Àmọ́ báyìí pé tó wù yín lọ́kàn ara yín tẹ́ fẹ́ ṣe nù. Tọ́ bísímìláì. Àmọ́ tó dáa jù ní pé kẹ́yìn ọmọ nànú rẹ̀ kí nìkan kọ́ mọ́ kí nìkan ọmọ nà kò sí tí fi ṣe. Bẹ́ẹ̀ ni o.
Ẹ àfà, ẹ ṣàdúrà síbẹ̀ tí wí. Ẹ̀yin ẹ ṣàdúrà yẹn lọ́kùnkúndùn, ṣó ti yé yín? Bẹ́ẹ̀ bá ti ṣe tán, ẹ ránṣẹ́ sí mi. A pín sí ìdajì.
Kí n pè yín. Tọ́ tọ́.
Ìdajì la fi tọrọ.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ọlọ́run ṣàánú wa.
Ẹ jẹ́ àṣẹ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pa aláìní lèmi náà.
Ọ̀dà. Ọ̀dà. Mo rí bẹ́ẹ̀.
Ah, báwo ni? Ẹ kú àtàárọ̀. Iṣẹ́ náà. Chef, ẹ pè mí.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ló ṣẹlẹ̀?
Ẹ mo ní kí n fi àwọn nǹkan tí a máa need ní kitchen ní next week hàn yín.
Ok. Ẹ fún mi báyìí rìn. Rice 10 bags.
Yeah.
Òróró keg méjì.
Ẹ bí mo ṣe kọ́ bẹ́ẹ̀ ni mà.
Ok. Chicken, turkey and beef. Ok, kò sí problem. Ẹ gbà, ẹ mú lọ fún storekeeper. So tó bá ti fún yín kẹ́ return ẹ padà fún mi kí n lè sign ẹ. Ṣé ti gbọ́?
All right, all right ma.
No problem. Ah, ẹ káàbọ̀ mà.
Ọmọlára, mo jàre, mo ti wọ̀ ẹ́ lọ́fíìsì ẹ̀ náà.
Má, ẹ rọra mà. Ẹ mo wá fún wọn ní àwọn nǹkan tó need for next week ni mà.
Oh, okay.
Yes ma.
Báwo dẹ̀ ni sales wọn sìn, ṣó improve?
Ah ah, madam, improvement yẹn ti dé, ó ti pọ̀ jù.
Ẹ̀ẹ̀mejì ni mo ti send owó sí account lénìí.
Ẹ ok, mo rí, mo rà láti yẹn lóòótọ́. Èmi wàá mọ̀ pé kitchen yẹn ti jáde.
Ah, kitchen ni ma.
Ah, that's good.
Kitchen. Yes ma.
Yeah, mo tiẹ̀ ní good news kan fún ẹ.
Eh.
Ah, bàbá ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni ma.
Agent ẹ̀ pè mí ní alẹ́ yìí. Ó ní bàbá ti eventually agree láti ta property yẹn fún wa.
At last ma. Congratulations ma.
Ọpẹ́ ńlá ni. Ṣo mọ̀ ibi nídìí pé ká extend ẹ̀ dáadáa.
Bẹ́ẹ̀ ni, ṣé tí ẹ rí ma, àwọn customers wa wọn ò rí ibi jókòó sí mọ́. Èrò yẹn ti máa ń pọ̀ jù báyìí.
Àyè máa gbà wá ní.
Ẹ ṣeun ma. Ok ma, ẹ ṣe ma, ó dàárọ̀ ma. Yes ma.
Ọ̀rẹ́ mi, Ọlámi, ṣé o rí pé settings nínú yàrá yìí ti pọ̀ jù ni? Level ọ̀rẹ́ mi ti wá change gan-an. Ọ̀rẹ́ mi ti wá mixed up pẹ̀lú runs. Wàá ṣáàjà mi sí.
Ah ah, Memunat, ọ̀rẹ́ tèmi ò ṣe runs o.
Kí ni?
Sórí gbogbo àwọn nǹkan tó ń wò lẹ̀ yìí pátápátá, àwọn parents Ọlámi ló get ẹ̀ fún. Kò kí ń ṣe any fucking sugar daddy, ṣùgbọ́n.
Mi ṣàbẹ̀ sọ̀rọ̀, ẹni tí mò ń bá sọ̀rọ̀ nìyẹn, jẹ́ kó fún mi lésì, ó nìyẹn.
Orí tí mo fi ẹ́ rẹ́rìn, oúnjẹ tèmi máa ń sè ló máa wà lórí ẹ̀mí mi. Nígbà táwọn parents mi gan tí wọ́n ti wà òkè, mi ò ṣe runs. Ìgbà tán wá wà òkè ńsìn, màá wá sọ pé prostitution mo fẹ́ ṣe.
Yeah, this one.
Ọlámi, nígbà tí Tọ́lá ṣe tó ti realize mistake ẹ̀, ó ṣàyẹ̀ kó ti dáríjì.
Ọlọ́run rínú mi o. Tọ́lá ṣe is still my best friend. Òun ló tiẹ̀ fẹ́ bá mi sọ̀rọ̀. In fact, inú mi máa dùn tí bá lè host ẹ̀ bí mo ṣe host yín o.
Nǹkan tèmi mọ̀ nù nǹkan tó wà nílẹ̀ yìí ni pé Tọ́lá ṣe ń form ni.
Ìbídùn, èṣù ni ẹ o.
Saint Memunat.
Mi kì í ṣe saint o. Mo kàn fẹ́ parí issue tó wà láàárín àwọn méjèèjì ni o.
Kí ló dé tó wá ṣe pè mí léṣù? Jọ nítorí Ọlọ́run, mi ò kí ń ṣe èṣù, ṣó ti yí ẹ?
Ẹjọ́, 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 torí Ọlọ́run. Nǹkan tẹ́ wá ṣe ń bíbà ìkọ́ nìyẹn o. Ẹ má bà good mood wa jẹ́.
Ẹ ó fún ní ìdáwó wà á lè sọ fọ́ọ̀rẹ́ ó ṣe máa pè mí léṣù.
Ẹ jẹ́ ká sọ Ẹ jẹ́ ká sọ nǹkan.
Saint Memunat.
Olúwa ló ní gbogbo ògo. Bàbá tó sìn ló yẹ ká máa fi ọpẹ́ fún. Ẹ ń ṣàní kí ẹ má gbàgbé wa, kẹ́ ẹ ṣèrántí orí òkè àti ọ̀pọ̀lọpọ̀ àdúrà tí a gbà fún yín kí tiyín kó lè dáa, torí wípé nígbà tí àdúrà bá gbà tán, tí gbogbo nǹkan tí à ń sọ yìí tó búrẹ́kẹ́, ìgbà yẹn lẹ máa sọ wípé chọ́ọ̀chì yìí ó kéré, kò sì lajú púpọ̀, àwọn mega church tó wà nígboro ló tọ́ sírú yín.
Pastor sir, mi ò ń ṣèyàn burúkú, tèmi ò ní rí bẹ́ẹ̀. Agbára Ọlọ́run.
Mo bá yín ṣàmì, èmi náà ò dẹ̀ rí ojú yín bíi èèyàn burúkú, ṣùgbọ́n mo mọ nǹkan tí mò ń sọ. Ṣebí ẹ mọ Mr. Fadairo àtìyàwó wọn, inú ṣọ́ọ̀ṣì kékeré náà la mà ti gbàdúrà fún wọn tó sì dára fún wọn. Kí ló wá dára fún wọn tán ni wọ́n bá sọ wípé ṣọ́ọ̀ṣì yìí máa kéré, ṣọ́ọ̀ṣì yìí ó máa lajú, mega church tó wà ní ìgboro làwọn ń lọ báyìí, ibẹ̀ ni status àwọn befit.
Tèmi ò ní rí bẹ́ẹ̀ sà.
Ṣùgbọ́n o, àwọn gbàgbé wípé iná inú ilé ni ọmọ ehoro máa yá kẹ́yìn. Odò tó bá sì gbàgbé orísun ẹ o, tó bá gbàgbé orísun ẹ̀, ìgbẹ́ ni.
Tèmi ò ní rí bẹ́ẹ̀, pastor.
Tí yín ò ní rí bẹ́ẹ̀.
Àmín sà.
Ta nìyẹn? Ta ni?
Felix. Felix o. Sir. Oh, good morning.
Good morning, sir.
Káàárọ̀, ṣàlàáfíà ni. Ṣé ìwọ ti set?
Bẹ́ẹ̀ni sir, mo ti set, sir.
Ọ̀hán. Mọ́tò tí mo lò ní Tuesday, òun la máa gbé jáde lẹ́nu.
Òun náà ni mo prepare, sir.
Okay.
Ó ti yọ, ó ti yọ jáde. Má tún lọ late.
You are looking sweet.
Thank you.
Sọ fún àwọn colleagues ẹ̀ tó kù. There is an important meeting this morning. Kí gbogbo yín kẹ́ bá mi ní conference hall. Tìtorí ẹ̀gan ni mo ṣe wá. Jọgbọ́.
Okay, sir. Okay.
Good afternoon, everybody.
Good afternoon, sir.
Ìpàdé òní kò ní pé à ń fi àkókò ṣòfò. Ọ̀rọ̀ lórí iléeṣẹ́ yìí ni. Láti bí 6 months nísìnyí, nǹkan ò lọ déédéé ní iléeṣẹ́ yìí mọ́. Ní ìtọ́já sí pé à lọ síwájú, ẹ̀yìn la tó ń padà sí. Gbogbo ẹ̀ kò yé èmi fúnra mi tí mo ní iléeṣẹ́. Torí pé ẹ tí ẹ wà profitable at all. Ẹ wà productive, ẹ wà profitable. Tẹ bá rí pé iṣẹ́ sú yín, ẹ̀ẹ́dẹ̀ sọ ká lè ń dànù ká gbẹ̀lú mi. Ẹ̀já ṣègbè yẹn ti sẹ́gbẹ̀ẹ́ o. Àbọ̀ abá ni a máa sọ̀rọ̀ lé lórí gan. Torí kò yẹ kí iléeṣẹ́ máa lọ sẹ́yìn, iwájú ló yẹ kó máa lọ. Amrọ̀bà pọ̀ lọ láàárín yín o. Ọ̀gára olè alọ kó ní kígbe ó pọ̀ láàárín yín. Dúrà mi lọ́fíìsì mi, bóyá ọmọ àlè onítọ̀hún ó ti lọ duplicate ẹ̀, ó ti ní kọ́pì kí mi, ó ti ní kan lọ́wọ́. Torí tí n bá kó owó tó jẹ mọ́ bíi 250,000 síbẹ̀, tí n bá máa padà rí bóyá kí n bá 70,000 àbí kí n bá 100,000. Olè tí mò ń wí yìí, international ní láàárín yín, torí kò ní sí sign pé wọ́n ṣílẹ̀kùn lẹ́yìn mi. Dúrà yẹn gan kì í ṣe pé mo máa bá ń bẹ̀ pé wọ́n ti já. Màá kàn rí i pé tí n bá kó 250,000 síbẹ̀ nígbà míì, ó lè jẹ́ 70,000 ní máa bá ń bẹ̀ àbí kí n bá 100,000. Owó ńláńlá lọ́mọ àlè tó ń jí owó yìí ló ń gbé ń bẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́wọ́ o. Ah, má ṣe o. Ẹ jẹ́wọ́ o. Èmi tẹ́ ẹ rí yìí, ẹgbẹ́ kan ọ̀gá iléeṣẹ́, ẹgbẹ́ kan orò má sọ̀kò, orò ni mí o. Ọ̀hún jí nǹkan mi o.
Sir, in fact, I'm surprised, sir. Nípa owó tẹ ló miss.
Ẹni tí mo lówó tán gbé gan wà surprise pé wọ́n lè máa gbé.
Well, as for me, sir, I don't know anything about the missing money in yourself. I don't know anything about it, sir.
Mi ò point anybody.
But sir, nípa ti ilé iṣẹ́, sir, pé kò wà profitable. Èmi àtàwọn colleagues mi, we need to sit down and for we to know the way forward. Pé kí company kó wà profitable. And I believe there will be changes.
Chairman sir, fún àfikún nǹkan tí secretary sọ. Èmi believe pé bí company ṣe ń lọ, pé I need prayer. Torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní company yìí ó kọjú òye wa. I need prayers.
Bẹ́ẹ̀ni, nǹkan tí colleague mi sọ sà, ẹ mọ̀ pé èmi ti wà pẹ̀lú ẹni tó ní iléeṣẹ́ yìí kó tó di pé ẹ ra iléeṣẹ́ yìí sà. Nǹkan yìí kò dẹ̀ kí ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Ẹ wò á better ká kún fàdúrà dáadáa sà.
Àzálè a jẹ́ pé mi tí mo ṣẹ̀ra iléeṣẹ́ ni mo ń jí owó mi fúnra mi. My conclusion. Tó bá wọn ìkẹ́ jẹ́ kí iléeṣẹ́ kó máa lọ wájú sí i, tó bá wọn ìkẹ́ má jẹ́ kó lọ wájú sí i. Àmọ́ tẹ́ ẹ̀ bá jáwọ́ ní owó mi tẹ́ ń jí, máa hand over yín fọlọ́pàá. Number one suggestion látọ̀dọ̀ mi personally tí ò ní argument inú. Second suggestion, ẹ̀ mú mi ayélujára o. Lẹ́yìn tẹ́ bá wá mú mi yẹn tán, màá tún wá lé yín dànù, màá gba àwọn workers mi sí iléeṣẹ́ mi. Gbogbo ohun tí mo fẹ́ sọ mi sọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá jẹ́ nìyẹn.
Chairman, sir.
Ẹ sà.
Ọlọ́run máa jẹ. Èmi ò lè, ẹ wo, èmi ò lè bá wọn mú. Ah, àmọ́ fẹ́, ilé onígbàgbọ́ mo ti jáde. Mi ò lè
Bẹ́ẹ̀ ló lè máa ṣe irú
Ara tèmi mọ́ pé mi bá wọn jí omi ìjọ owó kankan bí mo ṣe wà yìí o.
Bẹ́ẹ̀ni, kò sẹ́ni tó ó lè ó ń pè rẹ̀ lólè.
Mo mọ tara mi o, mi mọ tẹlòmí o, ọwọ́ mi rè lókè.
Ẹ wo, èmi ẹ wo.
Oh, ẹ ká ẹ jókòó, ẹ jókòó, madam, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ọjàre, ẹ ọjàre, ẹ kú jókòó.
What can I do for you? Kí ni mo lè rí ṣe fún yín o?
A wá láti Empowerment Social Club láti gbé ẹgbẹ́ wa sókè. A sì ní ìdìrànlọ́wọ́ yín, gbogbo ala sì ní iṣẹ́ wa lọ́wọ́.
Oh, that's good. Yeah.
À ń gbé àwùjọ wa lárugẹ ni. Charity la dẹ̀ ń ṣe pàápàá. Àwọn ọmọ tí ò níyà, àwọn ọmọ tí òbí wọn ò ní agbára láti ràn wọ́n lọ́wọ́ nípa ẹ̀kọ́ṣẹ́ wọn, nípa ìwé ni o tàbí ní iṣẹ́ kíkọ́, à ń ṣe ìrànlọ́wọ́ fún wọn. Iṣẹ́ wa àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì wa ni pé a wá wò pé kí la lè ṣe fún àwùjọ yìí lọ́dún yìí tí ó tún yàtọ̀ sáwọn ètò àti ń ṣe látẹ̀yìnwá. A wá wò pé àwọn wo ni wọ́n ti gbé nǹkan ribiribi ṣe láàrin ìlú yìí. Gbogbo wa ronú pé ah, àwọn ìyá wa máa ń ṣe ribiribi láàrin ìlú yìí. Tá a bá máa fi àmì ẹ̀yẹ ńlá kan dá wọn lọ́lá, yóò tún jẹ́ ìwúrí fún àwọn míì láàrin ìlú láti mọ̀ pé ìṣẹ̀lẹ̀ yẹn máa ń ṣe láàrin ìlú. Àwa wò pé kò ní bójúmu ká kúkú lọ mú fún wọn fúnra wa, ká wa lọ bá àwọn dádì wa pé tí ọ̀rọ̀ yìí bá ti ẹnu yín jáde sọ́dọ̀ wọn, yóò tún níye lórí ju bó ṣe yẹ kó níye lọ. Òun la ṣe wá.
Ẹ má bínú, ìyàwó mi lẹ́ ń sọ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ fún ní àmì ẹ̀yẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, òun nìkan àbí?
Àwọn nìkan ni.
That's good. Oh, okay. Kò sí wàhálà, kò sí bí tẹ ọ̀nà tẹ́ gbégbá yín náà ó dáa. Ṣùgbọ́n ṣé gbogbo nǹkan tí ẹ bá wá sọ́dọ̀ mi lẹ ti sọ yìí? Tí nǹkan míì bá wà, this is an opportunity kẹ́ ẹ ṣàlàyé fún mi, kò sí wàhálà.
Kò sí nǹkan kan míì, nǹkan tá a bá wá nìyẹn. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa ṣe nǹkan tá a ṣe wá bá yín nìyẹn sà.
No problem. Ẹ mú drinks yín.
Ẹ ṣé pọ̀ sà.
Wọ́n ń gbé awó bọ̀.
Ẹ ṣeun sà.
Kò sí wàhálà.
Thank you, sir.
Ó ti ṣe é ṣe.
Thank you, sir.
Ẹ kú iṣẹ́ ìlú o.
Ẹ ṣeun sà. Thank you, sir.
Ó jàre.
Èyàn tí ẹ ń dáa gbé lọ́wọ́ yìí, èyàn onígbàrúkú wà nínú ọkọ rẹ̀ ọ̀dà. Ẹ wá ní sára ẹ pẹ̀lẹ́, ẹ ra sí òsì.
A ní ká wá gba kéwú ni sà.
Ẹ fẹ́ gba kéwú?
Bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ rí i pé ìta sì mi lọ́dọ̀ ẹ lọ kẹ́ náà.
Ẹ dá wọn lọ.
Ẹ yọ̀ǹda, bàbá náà yọ̀ǹda fún yín. Ọ̀dà èyí tá a kọ́ yín lánàá, èyí tẹ́ ẹ gbà lánàá, ẹ ń bo lẹ́bàá dé.
A ti tọ̀ tán bàbá, a ti parí ẹ̀.
Ẹ jẹ́ ń gbọ́, ìwọ bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀. Torí bàbá ní wọn bẹ̀rẹ̀ ní ìsìn, oúnjẹ ni ó lè jẹ fùfú 8. Ìwọ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طه ما أنزلنا عليك القرآن لتشقى إلا ذكرة لمن يخشى.
Illa tazkiratan, illa tazkiratan.
تنزيلا ممن خلق الأرض والسماوات
Ẹ dákun, mo ní ẹ kí n gbé kínní ẹ ti dákun. Wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Bẹ́ẹ̀ ni, èmi náà ni.
Kí lẹ lérò pé ọ̀gá lè fẹ́ bá wa sọ? Because ẹ̀rù ń bà èmi o.
Kí ló ń bẹ̀ lẹ́rù? Ṣé ìwọ òṣìṣẹ́ ibi iṣẹ́ ni? Òṣìṣẹ́ tí ò bá ṣiṣẹ́ ibi iṣẹ́ òun ló máa ń bẹ̀rù láti gba sack letter náà. Ò lè sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀.
Àmọ́ ká má parọ́, ẹ̀rù ń bà èmi náà. Àwọn ẹni tó bá ṣe nǹkan fúnra ń lára máa ń fún. Ẹ jẹ́ ká jókòó gàdí ní.
Ẹ wo, ẹ tiẹ̀ sinmi wó tó wòrò òǹpinni ní sọlá. Ẹ káàbọ̀.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu pé mo ní kán bá mi pè yín jọ pé mo fẹ́ rí yín. Kò séwu o, ayọ̀ ni. Mo ní kí n kí yín ni pé ẹ kú iṣẹ́. Ẹ gbìyànjú o. Nínú ọdún eléyìí tó fẹ́ parí yìí, mo kí yín, mo yìn yín. Ṣé àwọn pé mo máa ń sọ fún yín wípé béèyàn bá ṣe ṣiṣẹ́ oníṣẹ́ bẹ́ẹ̀ ló máa ṣe tara ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé wá rí èrè iṣẹ́ gidi, èrè iṣẹ́ dáadáa, kì í ṣe lọ́run nìkan lèèyàn ti máa gbà o. Látayé yìí náà ni èèyàn ti máa gbèrè ẹ̀. Ìyẹn náà mo ṣe ní kí n fi ẹ̀mí ìmoore hàn wípé ẹ ṣé, mo dúpẹ́. Mo rántí wípé ọ̀la ni holiday máa bẹ̀rẹ̀ fún Christmas and New Year. A ṣọdún ayọ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín mà.
Mo wá ní kí n fún yín ní ẹ̀bùn kéékèèké yìí kí oníkálukú lọ fi ṣe ọdún nílé.
N tí mo torí ẹ̀ pé yín ò jù bẹ́ẹ̀ náà lọ. Merry Christmas in advance.
Same to you, ma. Ah! Ògùn ká yá.
Torí pé ṣé àánú yìí dúró.
Torí pé ṣé àánú yìí dúró. Torí pé ṣé, torí pé ṣé o, torí pé ṣé àánú yìí dúró.
Brother Gbọ́láhàn.
Sir.
I hope everything is okay.
Sir, tí mi bá ní parọ́, mi wà okay o. In fact, I'm highly disturbed.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé gan, sir. Ṣé rántí ọmọ tí mo fẹ́ fẹ́ ńgbà kan tí ẹ̀yin àti àǹtí mi ní pé kí n má fẹ́, tẹ ní àjálù ńlá wà lórí family ẹ̀, ègún ńlá kan wà lórí ìdílé ẹ̀, pé láìpẹ́ láì jìnnà àwọn àjálù burúkú kan á máa ṣẹlẹ̀ sí wọn, wọn ò lè ṣe kinní kan. Ẹ sà, irọ́ ni sà. I'm sorry to say, sir, ẹ má bínú pé mo sound bákan, but sir, ṣé rí tẹ bá rí ọmọ yẹn nísìn, ah, burúkú wà lọ́wọ́ ẹ̀, ṣẹ̀kẹ̀rẹ̀ owó wà lọ́wọ́ ọmọ tá à ń sọ yìí. Kódà bẹ́ẹ̀ mi gan ṣe mọ̀ gbà yẹn àti nsìn, story ẹ ti change for good. Ẹ wo sà, ọmọ yẹn, ilé ara ẹ̀ ló ń gbé, mọ́tò ara ẹ̀ ló ń wà, kódà ó ń fowó ṣàwọn èèyàn láàánú báyìí ni báyìí ni. Èmi gan tí mo gbọ́kàn lÓlúwa, mi ò tí ì ríṣẹ́ kan láti àárọ̀.
Come on, get up. Wo, nǹkan kan wà tó bad gan nínú ọ̀rọ̀ tó sọ. Mọ́ ẹ và nílé ayé ẹ sọ pé o ò ní gbọ́rọ̀ sí wòlíì tàbí family ẹ lẹ́nu mọ́ o. Bígbà téèyàn kọ̀rọ̀ sọ́lọ́run lẹ́nu ni o. Ó mọ̀ pé ìbẹ̀rẹ̀ ò kì í so oníṣẹ́ ni. Ẹni tó bá forí tì gbogbo ẹ̀ lágbàlá. Mo ti jẹ́ kó o mọ̀, ó yẹ gẹ́gẹ́ bí onígbàgbọ́ yẹ kó o mọ̀ pé kékeré báyìí nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣaláìṣẹ́ náà.
But sir, wọ́n sọ pé ìrètí pípẹ́ ó máa ń ṣọkàn láàrẹ̀.
Kí ló dé tí ìwọ ní ìrètí pípẹ́? Ṣé bí mo ti jẹ́ kó yé ẹ pé Ọlọ́run máa gbọ́ tí ẹ kọjá bí ìwọ gangan ṣe lérò? A ò ṣe dúró de àsìkò tiẹ̀. Àsìkò tiẹ̀ ló important jù. So ti yẹ, so ra fọkàn ara ẹ balẹ̀.
Matthew, ṣé mọ́tò yìí ní kò má tẹ̀hún ní gbẹ́sẹ̀ ńlẹ̀? Mo sọ fún ẹ pé bí ń pa mí, ó dẹ̀ mọ̀ pé mi ò ń jẹun níta. Ah, move jàre.
Ẹ má bínú ma. Ṣé kò sí ma?
Matthew, kò sí nǹkan kan, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí i.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ àti ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Ọlá mi pọ̀ sí o.
Pásítọ̀, mo nígbàgbọ́ nínú yín, mo sì nígbàgbọ́ nínú Ọlọ́run ló jẹ́ kí wọ́n bá yín. Nílé iṣẹ́ ìjọba wa, wọn ò sanwó oṣù wa rárá. Mo wá fẹ́ kí ẹ bá mi ṣe kán má lè sùn, kán má lè wo, kán sanwó oṣù tèmi kíákíá kíákíá.
Ìjọba wa nìyẹn. Bíbélì wí pé àwọn ènìyàn mi ṣègbé nítorí tí wọn kò ní ìmọ̀. Ìmọ̀ ẹ kù díẹ̀ káàtó. O fẹ́ dán Ọlọ́run wò ni. Torí tí kì í bá ṣe pé o fẹ́ dán Ọlọ́run wò. Ìwé mímọ́ wa yìí, ó sọ fún wa wípé gbogbo ẹnikẹ́ni tó bá ń wá ire Jerúsálẹ́mù kó ṣe rere sí Jerúsálẹ́mù. Tí àwọn ará Amẹ́ríkà bá jí, àdúrà wọn ni God bless America. Kí ló dé títí wa ò rí bẹ́ẹ̀? Rísì tí ìjọba ò ṣe sanwó oṣù fún yín, Àrùn ojú ni gbogbo ayé lórí. Kì í ṣe pé ó sókùnkùn fẹ́ àbí wọ́n á lọ jí owó láti fi sanwó oṣù fún yín ni. Kí ló wá ṣe tí gbogbo wa ò kúkú pawọ́ pọ̀ ká gbàdúrà fún ohun tó fà á tó ń ṣe ìdènà àìrówósan yìí, kọ́lọ́hún bá wa mú kúrò ńbẹ̀? Ó kéré nínú tọ́lọ́hún lè ṣe. Ẹ a nídìí láti wá máa dọ́gbọ́n dán Ọlọ́run gbogbo ohun tó sọ yẹn náà, ó kéré nínú tọ́lọ́run lè ṣe. Tó bá ṣe pé ó wu Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó ṣe tí ó dẹ̀ sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kóra wa jọ, ká gbàdúrà sí Ọlọ́run wípé gbogbo rúdurùdu tó wà nílẹ̀ yìí tí ò jẹ́ kí ìjọba ó rówó oṣù ẹ̀yin òṣìṣẹ́ san, kọ́lọ́run Elédùmarè kó bá wa mú fúyẹ́. Ló bá tán. Jésù Olúwa wa. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú iṣẹ́ Olúwa sà.
Ìyá mi.
Olúwa ṣàgbára dọ̀tun.
Àmín, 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 àmín.
Ọ̀rọ̀ ọmọ ọ̀gá mi ni mo mú wá sọ́dọ̀ yín.
Okay.
Ó dé láti school ni fún holiday. Ló bá dẹ̀ di òru, ló bá jí, ló bá lọ sínú yàrá mọ́mì ẹ̀. Ńṣe ló lọ ga mọ́mì ẹ̀ lọ́rùn mọ́lẹ̀. Jíjáwọ́ tó máa já ọwọ́ ẹ̀, orí ló mú lọ sílẹ̀. Hospital kẹta rèé tá a ti gbé e dé. Ọ̀rọ̀ nìyẹn o.
Ọ̀dà, Olúwa ṣe àánú.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa gbàdúrà fọmọ rẹ̀. Olúwa gbàdúrà fọmọ rẹ̀.
Àmín o Jésù.
Má jẹ́ kí àṣetì ó bá wọn.
Àmín Jésù.
Ogun tí a ò mọwọ́ tí a ò mẹsẹ̀, má jẹ́ kó jà wọ́n.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ lajú yìí. Báwo lẹni tẹ́ ń gbàdúrà fún yìí? Ẹni tẹ́ ń sọ̀rọ̀ yìí, báwo ló ti jẹ́ sí yín?
Ọ̀dọ̀ wọn ni mo ti ń ṣiṣẹ́. Èmi ni mánéjà company wọn.
Wàhálà wà gan o. Ṣe rí ẹni tí à ń ti torí ẹ̀ gbàdúrà yìí, kì í ṣe ẹni tó yẹ ká gbàdúrà fún.
Ah.
Torí gbogbo inú ilé wọn pátápátá òkùnkùn birimu birimu ni mò ń rí. Tó sì túmọ̀ sí pé tó bá jẹ́ pé ẹ̀yin náà close mọ́ wọn, àfi kẹ́ ẹ yẹra kó má bàa kàn yín.
Ah. Pásítọ̀, mi ì lè yẹra fún wọn. Wọn ò ń ṣe ẹni tí mo lè sá fúnra. Èèyàn dáadáa ni ọ̀gá mi sí mi. Èèyàn tó dáa gan ni wọ́n sí mi. Pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Ọ̀dà, ok. Ṣé tẹ́ bá bá wọn sọ̀rọ̀, àwọn àtìyàwó wọn, wọ́n lè yọjú sí mi bíbá?
Ah, wọ́n á yọjú, wọ́n á yọjú.
Ẹni kí àwọn àti ìyàwó wọn kí wọ́n yọjú sí bíbá.
Ó dà sà.
Tí wọ́n bá dé, ntọ́lọ́run bá ní àṣẹ lórí ọ̀rọ̀.
Pẹ̀lẹ́ àfáà Yakubu. Pẹ̀lẹ́.
Ustaz, Ustaz, ẹ̀ ń wò mí ràn pọ̀, ẹ̀ ń wò mí ràn pọ̀, ẹ̀ dá sọ̀rọ̀ mi.
Àfáà Yakubu.
Naam.
Mo ti wá lùà lórí ọ̀rọ̀ yín.
Ẹ̀ẹ́n.
Ah, tó pọ̀, mo ti ṣe àìsùn púpọ̀.
Ẹ ṣeun.
Ọlọ́run sì farahàn mí. Nínú àlùà ìwòye tí mo rí ni pé ó dàbí ìgbà tẹ́ ẹ ti da nǹkan kan pọ̀ mọ́ra wọn. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ ti rú àwọn ẹ̀dá nǹkan kan rú. Ẹ sì wọ ọkàn yín wò, ṣé ẹ da nǹkan kan pọ̀ mọ́ Ọlọ́run?
La ilaha illallah.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah.
Rasulullah sallallahu alaihi wasallam.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Ah! Àṣé tòótọ́ ni pé Ọlọ́run ò ní kó òun ò sóore fẹ́ dà mọ́.
Allahu Akbar.
Ẹ̀dá ni ó sọ fún Ọlọ́run pé kó dáwọ́ rẹ̀ dúró. Ustaz, mo dá nǹkan pọ̀.
Náà, Allahu Akbar.
Ṣé òótọ́ dé? Ẹ jẹ́ á sọ fúnra wa. Mo dá nǹkan pọ̀. Ustaz, ẹ̀yin kọ́ yìí.
Náà.
Arábìnrin kan ló gbé owó kan wá ń jò ní. Owó sì pọ̀ díẹ̀. Ó ní kí mi. Mo wá ní kó gbé owó ń kalẹ̀.
Allahu Akbar.
Ká ṣàdúrà sí i, ká sì fi ṣe sàárà fáwọn tí ò ní.
Náà.
Àmọ́ bówó ń ṣe wà lọ́wọ́ mi, bùkátà kankan wọlé ní.
Allahu Akbar.
Ẹ̀yin kọ́ yìí, àsìkò tí ń sanwó sùkúù Kàbírù tó.
Mo múnú ẹ̀.
Allahu Akbar.
Mi sanwó Kàbírù, mo fi sanwó sùkúù rẹ̀. Mo wá wò pé wàhálà ẹlẹ́hà náà pọ̀.
Náà.
Kó mọ̀ ta fùfú mọ́, kó tó lọ kẹ̀kẹ́ kí wọ́n tó rin, wọ́n tó rò ó, wọ́n tó pọ́n.
Allahu Akbar. Náà.
Mo wá sí ṣọ́ọ̀bù provision fún ẹlẹ́hà.
Nínú owó iná, owó tí èsì tí ń tẹ́ ní ká fi ṣe sàdákà.
Bẹ́ẹ̀ ni. Ẹ mo yá ni.
Náà.
Ǹjẹ́ kí n sì lò fún ìgbà díẹ̀ kó tó di pé ń sáré dá padà.
Náà.
Orí ààrẹ mo wà ò rí dá padà o.
Owó àwọn nǹkan báyìí.
Ẹni mo fi invest.
Nǹkan kan ò tí ì ṣe yín.
Láìla. Mo jẹ gbèsè.
Nǹkan kan ò tí ì ṣe yín o.
Ẹ má jẹ́ nǹkan ó ṣe mí.
Ìfárà ni ti ń ṣẹlẹ̀ yìí.
Subhanallah.
Ọmọ tẹ̀ tí mọ́tò bá ń kọ́.
Kàbírù.
Náà.
Ó sì wà lọ́sibítù.
Ọ̀tán. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wàhálà náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
La La ilaha.
Nǹkan kan ò tí ì ṣe yín báyìí o. Ẹ mọ̀ pé ti dá nǹkan pọ̀ mọ́ Ọlọ́run.
Allah akbar. Allah.
Ọlọ́run yìí sọba alábòsí.
Ah.
Anani sáàni, iná ní sáàni. Bẹ́ẹ̀ mọ̀ pé kò sí burúkú bó ṣe bí ẹyẹ náà gún báyìí.
Kábíyèsí Ọlọ́run.
Tí à bá ṣe yọ gbẹ̀sẹ̀.
Ah.
Àfa Yakubu, nǹkan kan ò tí ì ṣe yán, ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Naam. Ẹ má tún fi kún mọ́.
Èmi kébi kún ọ̀rọ̀ Ọlọ́run ni yọ ṣẹ.
Ah. Mo wá wò ó.
A ti bẹ̀rẹ̀ àdúrà, a sì ti rí àmì ìpàdúrà ọgbà. Ṣùgbọ́n tó lè jẹ́ kàdúrà ọgbà tán pátá ní kẹ́ ẹ wá owó, kẹ́ ẹ kó jọ àdúrà tí ẹni kẹ́ ẹ bá wọn ṣe, ẹ ṣe lórí, ẹ wá sí sàdákà tí ẹni kẹ́ ẹ ṣe, ẹ ha fún àtẹlẹ ẹ ha fún. Láì jẹ́ bẹ́ẹ̀, Allahu Akbar.
Ustaz.
Allahu Akbar.
Ustaz. Lórí ààrẹ tí mo wà yìí náà.
Náà.
Ẹ wò, ẹ bá ń kíkẹ́ ní tí ó ṣe tí wọ́n ké fún ànábì inú àjò mi.
Àfa Yakubu, ànábì òṣèlú tẹ̀yìn ṣe yìí.
Ẹ Mo mọ̀.
Bí yẹn ṣe fún yín bígbà tí yẹn da gbádélẹ̀ tó yín gbàdó lé lórí ni.
Ẹ má sọ bá ẹ má bá ń kí wá Àyùbá. Ìdìnnà dàrọ́bà wo, àní mọ́sà ní àdó.
Àfa Yakubu.
Wà ń tààrà mọ́rọ̀ èmi, ẹ má máa fọkọ̀ mẹ́bi Àyùbá, ẹ má fi Yakubu sí wá Yakubu ni ẹ má fi.
Tẹ́ bá gbowó lẹ̀ tán, ká bá kele lórí.
So ara yín ò dáa. Èmi wá bá yín jà tẹ́lẹ̀ ni. Mi tẹ́ mọ̀ pé irú condition báyìí ni màá bá yín. Ah, because èmi fúnra ara mi mò ń fura, mò ń ṣàwọn àkíyèsí kan nínú ilé mi pé inú ilé mi ń dàrú. Mo wá rò pé bóyá àtọwọ́ yín ni. Torí nígbà tẹ́ ẹ ti rí mi kí n wá church látijọ́ yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa gbé àwọn ìgbésẹ̀ kan pé ìkan náà ọmọ ìjọ yín ó ti fẹ́ ṣe bákan. Ìgbà tí mo wá dé bá tí mo rí yín, àyà mi já o. Kí ló fa gbogbo eléyìí?
Jésù Kristi.
Mo rò pé ẹ mú mi lọ, ẹ mú lé mi dání ni.
Jésù.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ò máa dílé ẹnì kankan mú. Mi máa tiẹ̀ ráyè tẹnìkan báyìí. Tó ń ṣe mí máa ju kí n tún máa lépa ẹnì kankan.
Kí ló dé?
Látìgbà tí ẹ ti gbé owó burúkú yẹn wá bí, láwọn nǹkan burújà máa ti ń ṣẹlẹ̀ sọ́ta mi. Ah,
Kí lówó tá a gbé wá bí? Kí lówó yẹn ní í ṣe pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ sí yín? After all, nígbà tá a gbowó wá, àní kẹ́ bá wa pray sí ẹ̀dẹ̀ lẹ́ máa gbàdúrà sí gidi. Ẹ̀dẹ̀ ní ẹ̀ mú owó yẹn o, ẹ̀ fi tọrẹ fáwọn aláìní. Ń tẹ́ sọ fẹ́mi àti ìyàwó mi nìyẹn.
Ẹ máa wò mí. Ìgbà tẹ́ gbówó láàbí yẹn débí, inú àìní lèmi náà wà. Ó bá àwọn nǹkan kan ní ara mi tí kò dáa rárá. Owó yẹn lèmi náà lò tí mo fi dí ibi tó ń jò ní ara mi.
So lọ́rọ̀ kan, ẹ̀ ń lẹ play role àwọn aláìní fúnra ara yín.
Ibi tá a dé dúró yìí, a gbọ́dọ̀ tún purọ́ mọ́ o. Oríta ìpurọ́ la dé yìí o. Bẹ́ẹ̀ ni.
Àbájọ.
Tí kìíní fi ṣe kìíní.
Pásítọ̀, ẹ̀ ṣe má ṣèyọnu pẹ̀lú condition yìí. Ẹ̀yin ẹ má worry. Ẹ kí n máa lọlé. Màá fi owó ránṣẹ́ sí yín.
Ẹ tún ṣe kìíní.
Mo ní màá fi owó ránṣẹ́ sí yín torí
Ẹ fowó ránṣẹ́ sí mi. Tó bẹ́ẹ̀.
Ẹ fẹ́ owó mọ́.
Ah, Jésù Kristi.
Ẹ ó ṣe ìyá mi.
Yes, sir.
Ẹ Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Jọ fún mi ní ìṣẹ́jú 2 kan.
Okay, sir.
Ó ṣe.
Lára, màá bá yín sir. Okay, ma.
Ẹ ṣe gbọ́.
Okay, sir.
Ẹ kú ìjókòó.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Madam,
Sir.
kí ló dé tí ẹ fi àwọn mọ̀lẹ́bí yín sínú Ìṣòro ayérayé. Inú òkùnkùn ni ìdílé tí mò ń wò yìí wà látọwọ́ yín sí mi. Ó yé yín. Ah, ó yé yín dáadáa. Madam, Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ o, àfi kó ronú kó pìwàdà. Ẹ jẹ́ kó yé wa.
Àtọ̀kẹ́,
Ẹ sá.
kí ni nǹkan tí o ṣe ní kọ̀kọ̀ tí kò hàn sí mi? Kó jẹ́wọ́ wájú pásítọ̀ sí i. Tó bá dẹ̀ kó ti gbàgbé, o ṣe farabalẹ̀ bóyá wà á lè rántí. Kó sọ sí i.
Bàbá pọ̀ sí.
Yes.
Ṣé èmi lè ṣe nǹkan kan lẹ́yìn yín ni? Ṣé mo lè ṣe nǹkan kẹ́ má mọ̀ ni?
Ah, no, I trust you. I trust I trust her.
Kò yé mi.
Ah, Olúwa. Ẹ madam, ok. Kristẹni sáà ní ẹgbà. Ẹgbà, ẹgbà, ẹgbà. Ṣé ẹ máa tún mọ nǹkan tẹ́ gbé dání? Kí lorúkọ ẹ?
Bíbélì.
Ìwé mímọ́. Ṣé rí, ó bẹ́tà kẹ́ ẹ tètè jẹ́wọ́ báyìí, kẹ́ ẹ má bàa kó bá ọmọ ọlọ́mọ àti gbogbo ìdílé yín o. Ó bẹ́tà kẹ́ ẹ jẹ́wọ́ o.
Pásítọ̀, bàbá pọ̀ sí.
Yes.
Lóòótọ́ lóòótọ́ mo mọ ohun tó ń ṣẹlẹ̀.
Àtọ̀kẹ́. Ẹ́.
Bẹ́ẹ̀ ni, àmọ́ kì í ṣẹ̀bi èmi náà. Ìyànjú ni mo gbà. Ah. Pásítọ̀, ṣé ẹ rí nígbà kan rí, nǹkan dàgùn fún wa gan-an.
Yes, òótọ́ ló sọ.
Àti jẹ àti mu, ó dìṣòro. Àti rán ọmọ nílé ìwé gan wàhálà.
Bẹ́ẹ̀ni, seriously.
Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé ìyà ò kí ń ṣomi ọbẹ̀. Mo dẹ̀ nífẹ̀ẹ́ ọkọ mi. Mo nífẹ̀ẹ́ ọkọ mi dénúdénú. Nígbà tó sú mi tí mo rí wípé ìyà yìí pọ̀ ni mo bá dà bí ọgbọ́n.
Ọ̀kàrí aya rẹ̀ ní ọlọ́dẹ ọkọ, torí kò wọ́pọ̀ nínú aya tí ìṣerú nǹkan tó wá sí fọ́kọ rẹ̀ yìí. Kò torí ọkọ rẹ̀ ṣáájú, ó wo tara ẹnìkan. Ọkọ rẹ̀ ó lè ní láárí, yóò ju ọ ṣe, ò ní ṣe é lásán, ò ní ṣe é lásán. Ó ṣe é fún ọ, èmi náà jọ ọ lójú. Èyí tọkàn sí ni láàánú bẹ̀ ni pé ọkọ rẹ̀ ò ní burújí. Ohun tí wàá gbé fún ọ, ọ wá ọkùnrin kan tí ó gerí ẹ láàrin ijọ́ 7. Ọ̀rọ̀kùnrin tí ó gerí ẹ, kọkọ rẹ̀ ó tó gerí ẹ, òun la lò. Ìkìlọ̀ kan tí wà ń bẹ́ńbẹ́ ni o. Ọkùnrin mi gbọ́dọ̀ gerí rẹ̀ láàrin ọjọ́ tí mo bá gbé fún ọ síjọ́ 7. Láì jẹ́ pọ́kànrin mi gerí rẹ̀, ọkọ rẹ̀ ò gbọ́dọ̀ débẹ̀ o. Pọ́kànrin mi bá ti gerí rẹ̀, kọkọ rẹ̀ ó máa wọlé kó máa jáde lókun.
Ẹ ṣé bàbá. Ṣé rí, mo nífẹ̀ẹ́ ọkọ mi o. Mo nífẹ̀ẹ́ ọkọ mi dénúdénú tó fi jẹ́ pé kò sí ohun tí mi ò lè ṣe nítorí tiẹ̀. Òun náà ló fa irú ìgbésẹ̀ tí mo gbé yìí. Mo wá ní ìbéèrè kan bàbá. Ẹ ní ọkùnrin mi gbọ́dọ̀ bá mi ní àjọṣepọ̀ láàárín ọjọ́ tí ẹ bá fún mi ní nǹkan sí ọjọ́ 7.
Bẹ́ẹ̀ni.
Ẹ ká wá ní ọjọ́ 7 yẹn pé mi ì dẹ̀ rí ẹlòmíì bá mi lájọṣepọ̀, kí ló lè ṣẹlẹ̀ náà?
Díjú ẹ, kí ló rí?
Mi ì rí nǹkan kan.
Ẹ o, bó ṣe ní rí nǹkan kan fáá nìní, ó kú nìní.
Ikú.
Bẹ́ẹ̀ mo sọ. Bẹ́ẹ̀ mo sọ.
Àtọ́kẹ́ ló dẹ̀ sọ fún mi, ó gbérù gbèsè tó tó yìí.
Nígbà tí mo wá rí i pé ọkọ mi ló pàpà bá mi ní àjọṣepọ̀, ẹ̀rù bà mí torí mi ò fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sọ́kọ mi. Bẹ́ẹ̀ lèmi náà ò dẹ̀ fẹ́ kú.
Mo bá padà sọ́dọ̀ bàbá yìí. Bàbá, gbogbo ìyànjú tí mo gbà pátápátá láti jẹ́ kí n rí ọkùnrin míì láti bá mi lájọṣepọ̀, pàbó ló já sí o. Bẹ́ẹ̀ ni.
Ó sì tán wà lérílẹ̀.
Irú ohun tó ṣẹlẹ̀ ni pé ńgbà tèmi náà rí i pé ó ti fẹ́ bọ́ sódì, ńgbà tọkọ mi fi lọ̀ mí, èmi náà gbà o. Ọkọ mi ló bá mi lájọṣepọ̀. Kí bàbá, kí ló ṣẹlẹ̀?
Ọba wọ́kànrin mi.
Ìgbà tí mi ò rí náà ni bàbá.
Kùn díẹ̀ káàtó.
Bàbá, ṣé kìí ṣe pé nǹkan kan máa ṣẹlẹ̀ sọ́kọ mi?
Kò ṣe pé nǹkan kan ṣẹlẹ̀, àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ sí wọ gan lẹ́yìn ẹ̀yìn lè ṣàlẹ́yìn tí ẹ̀ lè tí mọ̀ báyìí.
Ṣé mi ṣáà ní kú?
Ikú lè má sí ńbẹ̀, ikú ò tiẹ̀ sí ńbẹ̀.
Ọkọ mi náà dẹ̀ ní kú.
Kò ní kú.
Ẹ wo, bóyá padà gba kádàrá náà ni o, èmi ò àbí.
Má jẹ́ kádàrá wọn yọ sí kodoro òjé.
Olúwa pẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin madam, ẹ bàbá pọ̀ sí.
Sir.
Mo rò pé ẹ̀yin náà ti fi ti ara yín gbọ́ báyìí.
Very well.
Ṣe rí gẹ́gẹ́ bí mo ṣe sọ, Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ o, kó sáà ronú kó pé wàdà ni. Ṣe rí nígbà tí ẹ ti jẹ́wọ́ gbogbo ìrékọjá yín yìí, nǹkan ẹyọ kan tó kù tó ṣe pàtàkì òun ni pé ṣe rí gbogbo dúkìá tẹ́ ẹ fi owó àlùmọ̀ǹkọ́rọ́ yìí kó jọ gẹ́gẹ́ bí ọrọ̀ lẹ́wàá máa fi tọrọ níkọ̀ọ̀kan báyìí fún àwọn ọmọ aláìní, fún àwọn ọmọ aláìní, fún àwọn ọmọ aláìní. Ntọ́lọ́hún nílò lọ́wọ́ yín nù.
Ẹ jọ̀ọ́ pásítọ̀, tí n bá gbọ́ yín yé, gbogbo nǹkan tí a ti achieve pátápátá tá a gbẹ́kẹ̀lé fún nǹkan ìní wọ́n ti wá, ká bẹ̀rẹ̀ sí fi tọrẹ fáwọn ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ká má ní nǹkan kan, ká wá dàbí àpadà sí kòròfo, ká kàn dàbí aláìní mọ́ rárá àbí?
Ẹ lè dé kòròfo. Ṣe rí níwọ̀nba àgbà tí ìyàwó yín ti jẹ́wọ́ nǹkan tó ṣe, tí ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé Olúwa ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀ àfi kó ronúpìwàdà, ìrònúpìwàdà ti dé báyìí. Olúwa fúnra ara rẹ̀, nígbà tí ẹ̀yin ti gbà pé Ọlọ́run ni Olúwa àti olùgbàlà yín, Olúwa fúnra ara rẹ̀ ti ṣetán àti nu gbogbo ìrékọjá yín nù níwájú yín. Ó sì ti ṣetán láti gbé ìgbà ọ̀tun sílé ayé yín. Ṣùgbọ́n ẹ má padà sínú ẹ̀ṣẹ̀ mọ́. Gbogbo ń tá a dẹ̀ ní kí ẹ ṣe yìí, ẹ make sure pé ẹ ṣe wọ́n.
Ọlá mi pọ̀ sí o. Ọlá mi pọ̀ sí i.
Báwo ló ṣe tún mí? Kí ló ṣe tún ń ṣe ẹ́ báyìí?
Aláṣọ àti ọlọ́mọ.
Pọ̀sí, má dẹ̀rù bà mí o. Bó ṣe mí yóò tẹ́ mi lọ́rùn o.
Àní aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, kí ló ṣe ń ṣe ẹ́? Pọ̀sí, Pọ̀sí, bá mi sọ̀rọ̀.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Ẹ́ irú mímí wo leléyìí ní sí tó le leléyìí? Ṣé ká tún padà sí hospital ni? Báwo ló ṣe tún mí ìṣe? Bá mi sọ̀rọ̀. Ẹ́ èmi ò mi ò máa fẹ́ bó ṣe ń ṣe yìí. Èwo leléyìí? Pọ̀sí, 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 bá mi sọ̀rọ̀. Ah, má má ṣe erékeré. Ẹ Pọ̀sí, Pọ̀sí, Pọ̀sí o, Pọ̀sí! Ah, mo jẹ gbèsè, mo dáràn. Pọ̀sí, má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀ jọ torí Ọlọ́run.
Irú ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọmọbìnrin tó pera ẹ̀ níyàwó mi yìí kó tó lọ gbégbèsè àti ṣorí ẹ̀dẹ́ fún mi? Ẹ dúró ná, ṣé ká tiẹ̀ sọ wípé pásítọ̀ ò pé wípé kó try kó jẹ́wọ́, Àtọ́kẹ́ ò mà ní jẹ́wọ́, má dẹ̀ ṣe wà nínú òkùnkùn bẹ́ẹ̀, àbí láì mọ̀ wípé owó ẹ̀jẹ̀ ni owó tá a fi ń ṣararin dín, tá a ń ná, tá a ń ṣe bí ọmọ olónìí. Ah! Hey!
Ńlá gbáà ni.
Mi máa mọ̀ pé bó ṣe máa rí rèé. Ah! Àbámọ̀ àbámáṣe, àṣetán ò dáa pọ̀n. Ìfẹ́ ọkọ mi ni mo dẹ̀ ní o. Ìfẹ́ ọkọ ló sún mi sí gbogbo ohun tí mo ṣe yìí. Ah! Gbogbo eré ọlà tí mo sá, ṣé bí nítorí kó lè dáa fọ́kọ mi náà ni? Torí mo gbàgbọ́ wípé wọ́n ní tó bá ń dáa fún ọkọ, ìyàwó ilé ẹ̀ ló yẹ ká kí ká yìn. Ṣé tán báyìí ó bu mí lọ́wọ́. Èyí ọmọ ló fò ṣánlẹ̀ ló kú yìí. Ọkọ tí mo torí ẹ̀ ṣe wàhálà yìí, ó sọ jáde lẹ́nu pé àti kíkú mi àti yíyè mi, òun ò tiẹ̀ fẹ́ kankan níbẹ̀. Kí wá ní làlà kókó fẹ̀fọ́? Kí lè rè mí? Èmi Àtọ́kẹ́, màá wá dé lẹ́sìn. Ah! Ikú máa yá jẹ̀ sí lọ.
Àtọ́kẹ́, lóòótọ́ ikú yájẹ̀ sí ẹ, àmọ́ kí ló dé tó ṣe fẹ́ para ẹ̀? Ṣé torí gbogbo wàhálà, ìdọ̀tí tó ń ṣẹlẹ̀ sí wa lọ́wọ́lọ́wọ́ báyìí ló ṣe fẹ́ para ẹ̀? Orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Èèyàn fi gbogbo nǹkan kẹ́kọ̀ọ́ ni. Ọlọ́run fúnra rẹ̀ náà sọ̀rọ̀ nínú ìwé mímọ́ ìkíní àti kejì. Ó ní ẹ jẹ́ ká dá àwọn ènìyàn, ká dá ènìyàn ní àwòrán ara wa. Kò sọ pé ẹ jẹ́ ká dá ìrònú àwọn ènìyàn bí àwa Ọlọ́run ṣe ń ronú. Mm-mm. Tó bá jẹ́ wípé ó wí bẹ́ẹ̀ ni, gbogbo ènìyàn ló máa máa ṣe ìfẹ́ Ọlọ́run, kò sí ẹni tó máa kọjá ìgbésẹ̀ tí Ọlọ́run bá tó. Ṣùgbọ́n ló fi ń jẹ́ Ọlọ́run. Àwa mọ̀ pé a ti ṣe àṣìṣe tolóyìnbó ń pè ní mistake. Àwọn náà ni wọ́n tún yí padà tán ní there is no paragon of perfection except the Almighty God. Kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe àfọlọ́hun. Ìyàwó mi, ọ̀rọ̀ wa ò gba kú lọ. Ká lè fọ̀rọ̀ wa kẹ́kọ̀ọ́, káwọn ènìyàn míì tún lè fi ọ̀rọ̀ wa kẹ́kọ̀ọ́ nú àwọn tó ti mọ̀ wá rí. Ohun tá a máa ṣe rèé, à á padà sẹ́sẹ̀ àárọ̀ ni. À á padà sí bá a ṣe ń struggle bọ̀. Èmi mọ̀ kán máa bú wa, wọ́n á fi wá ṣẹlẹ́yà, kò sí ohun tí wọ́n ní sọ. Àmọ́ ìyẹn sì dáa. À wá bẹ̀rẹ̀ sí í dúró, à máa súnmọ́ Ọlọ́run pé kọ́lọ́run jọ̀ọ́ kó gbé àkókò tiwa dé. Mo dẹ̀ mọ̀ pé ire tiwa á tẹ̀ wá lọ́wọ́, ikú kọ́ ló kàn, ṣùgbọ́n jọ̀ọ́. Ìyẹn jẹ́ pé Ọlọ́run fi jẹ́wọ́ fún wa pé èmi lẹni tí ń jẹ́ èmi ni. Gbogbo ẹ̀dá kan ń sáré ni, a kàn ń kánjú ni. Tọ́lọ́run ò bá tí ì dé sọ́dọ̀ ẹnikẹ́ni, onítọ̀hún tanra ẹni. Gbogbo owó tá a sáré rí sí òfo, asán, pánsá àti ìparun àti ìpalára. Ẹ owó wìrìwìrì wo la wá ń lé kiri tá a wá ní tí ò bá wa kalẹ̀? Jẹ́ ká dúró de owó tó máa bá wa kalẹ̀. Ẹ̀sìn wa ń bẹ, ẹlẹ́yà wa ń bẹ, àfaramọ́ náà ni. Àfi ká ṣe bẹ́ẹ̀. Eléyìí tó wá jẹ́ ẹ̀kọ́ gidi wípé kò sí ohun tí èèyàn lè ṣe lẹ́yìn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, a ní para wa.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí o.
Ọlá mi pọ̀ sí i.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ àti ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àní Aláṣọ pẹ̀lú ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí o.
Àwọn méjèèjì ni wọ́n jọ ń jiyàn.
Ọlá mi pọ̀ sí o.
Aláṣọ ní òun làgbà ọlọ́mọ.
Ọlá mi pọ̀ sí.